Ṣe mímì fún adìyẹ. Hello? Sórí abẹ́rẹ́ yẹn ó kéré fa o. Sórí nǹkan tó ń pè ní pé kí adìyẹ kó mi abẹ́rẹ́, ó fẹ́ kú ni àbó fẹ́ lówó. Mú kan, ó ti ń bá wọn dánwò yẹ sábọ̀dọ̀ lè bá yẹ sá sórí yẹ sábọ̀dọ̀ ṣe wáyé. Sórí ìyá yẹn, ó láàánú spiritually. Ọlọ́run ọba á jẹ́ pé èèyàn tí ò láàánú spiritually ni ó yẹ kó ti gbé nǹkan tí ìwọ àtàbíkẹ́ máa sìn léyìn lọ́wọ́. Ṣùgbọ́n sórí èmi ò mọ màmá tí ń ṣiṣẹ́ agbọmọlà nìkan tó jẹ́ kí wọ́n láàánú ni. Sórí èmi ò ṣiṣẹ́ agbọmọlà. Hello? Mi ò ṣe iṣẹ́ agbọmọlà. Tó bá ń sọ pé ibi wèrè, ibi akíkanjú orí burúkú ni mo ti ṣẹ̀ wá, ibi akíkanjú téèyàn ti ń ja wèrè, kéèyàn tó bá ń gbọ́ wèrè kó tó lè dìde láyé, ó gbọ́dọ̀ ní wèrè original. Wèrè yẹn kì í ṣe wèrè ojú lásán, wèrè gidi spiritually, o gbọ́dọ̀ ní láti dìde. Òun ibi tèmi ti rí agbára tèmi fi ń ṣe ọlá lẹ́nu nìyẹn. Ibi tí mo ti wá ẹlẹ́dàá mi kan, tí mo ti wá Ọlọ́run kan, tí mo fi lè gbé ọkàn lé, tí mo dẹ̀ máa ń rí, kò sígbà tí mo máa pè Adébímpé mo mọ̀ ẹ́. Hello? Sórí gbogbo àwọn tó dìde, ẹ bá pé irú Bukky, problem ní Bukky ní, tí Bukky fi ń put up update, problem ló ní. So ti understand? Ìyẹn ní problem. So lára àwọn problem tó ní ni pé Boss Lady ń support Wùnmí. Tó bá ń pé Boss Lady ń ṣe justice for Mohbad, tí wọ́n bá ṣe èṣù ẹni, kò ní sọ nǹkan tó ṣe yẹn. Ṣùgbọ́n from your own hand, you are a mad woman. Ẹlẹ́sìn ènìyàn ni ẹ́, òpònú ayérada ni ẹ́, aláìnílàákàyè, ọ̀dẹ̀, afọ́fúngbẹ́mu, ẹrú ayé òun ni ẹ́, ẹrú owó òun ni ẹ́, ẹrú ọlá òun ni ẹ́, ẹrú nǹkan tó máa jẹ òun ni ẹ́. Ìwọ tí ebi ń pa, tó o mọ ibi tó máa sáré sí, òun lọ̀rọ̀ ẹ̀. Ẹni títí ẹ ti ta tó ń wẹ́nu kúnra ni ẹ́. Òun ni mo ṣe máa jẹ́ kó understand lẹ́ni pé aláyé bàjẹ́ ẹ̀dá ni ẹ́. You see this fracas? Nígbà tó lórí burúkú ẹ̀ tó ṣe ẹ̀ show straight from the orí ibú ní jẹ́ kìíní àná, òun sọ̀rọ̀ bí ìgbà pé ó yẹ kó ti tán, ó yẹ kó ti ṣe gbá, ṣùgbọ́n ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní àṣírí ẹ̀dá bíi títí ẹ̀yin náà lè jẹ́ kó tán lẹ̀. This is 2025. Everybody yín ti fúnra yín jẹ. Ìgbà tẹ́ ti ń ṣe orí burúkú, tẹ́ ti ń ṣòṣì yín, tó bá kò sí team tó ti wọ̀nà, ìwà àṣírí abatẹnijẹ́ ọ̀dẹ̀ tí porogodo ayé lùlù fún ẹmu yìí, ìwọ olórí burúkú àṣírí ọmọ, àṣírí ọmọ kékeré tó pèrè lágbàlagbà. Wá ń bí kí ló tún fẹ́ gbà? Kí lọ́lọ́run kí ni Dáúdà fẹ́ dà? Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe orí burúkú ní ìsìn, tẹ́ ń sọ pé tó bá jẹ́ pé òun ni bó ṣe máa ṣe, kò ní dáa fún yín. Wọ́n tún sọ lẹ́ẹ̀kan sí pé kò ní dáa fún yín. Ṣé gbogbo yín ò tí ì fúnra yín jẹ tó? Kò tí tó. Aláyé bàjẹ́ ẹ̀dá ni àti wọ́ àtàbí Rufus. Aláyé polúkúrúmuṣu ẹ̀dá òun lẹ́yìn méjèèjì. Ayé yín ti bàjẹ́. Because once you were once for her, later on you were against her. Ẹ jọ face ara yín, jọ fúnra yín jẹ ni. Ó sọ títí ẹ, ó sọ títí ẹ, ó sọ títí ẹ, ó sọ títí ẹ. Ẹ jọ reach line kan, ní kálukú move on. It is because ó ti tó bẹ́ẹ̀ yẹn lẹ ṣe move on. Nǹkan tó ń pè ní àgbà ni pé tó bá ti dé stage kan, èèyàn á move on. Nǹkan tí wọ́n ń pè ní àgbàlagbà nìyẹn. Ṣùgbọ́n à ń jẹ́ èkúrú ọ̀ràn kò tán láwo. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olóṣì ẹ̀dá, ẹ̀yin àjẹ́, ẹ̀yin apọ́mọjẹ́, ẹ̀yin àjẹ́, ẹ̀yin alákìísà, ẹ̀yin àjẹ́ pupa alákìísà aláṣọ pípọ́n, ẹ̀yin àjẹ́ alátẹnujẹ olè, ẹ̀yin olè ọ̀lẹ, ẹ̀yin tí wọ́n gbé ẹyẹ burúkú fún, ẹyẹ yín ò kò sọ̀rọ̀ fẹ́yìn gan fúnra yín débi tẹ́yìn gan máa sọ orí látara ẹyẹ yín, ẹ̀yin tẹ́yẹ yín, ẹyẹ àyà yín tó ti gbàbọ̀dẹ̀ fẹ́yìn gan fúnra yín, ẹ̀yin olórí burúkú aṣòṣì, aṣòṣì mọ̀ pé orí burúkú lẹ̀ ń ṣe, ẹ̀yin fúnra yín mọ̀ pé òṣì lẹ̀ ń ṣe, ẹ̀yin fúnra yín gan mọ̀ pé orí burúkú lẹ fi bóra bí aṣọ. Ní ìgbà tí ó ń gbóná, ṣe fúnra yín jẹ àbí ẹ̀ fúnra yín jẹ? Can you see that you are a mad woman? Ìgbà tí ọmọ ọmọ títí ẹ bí ọmọ, ṣé orí ẹni odó tó dìde tó ṣẹ́ ìpè fún ọmọ títí ẹ? Ibi tó máa ti rí páláyé bàjẹ́ ẹ̀dá yẹn. Ó wá fẹ́ tì torí àwíjàre, ó fẹ́ kí rọ́tán lẹ́nu olórí burúkú ẹ. Àgbà òṣì, àgbà má tó lé, àgbà òkúkú kan ọgbọ́n. Ẹ ti ń fi àgbà, ẹ ti àgbà yín fúnra yín náà, ẹ fi ń fi òbó yín janlẹ̀ kiri ni. Ẹ ń fi àgbà yín, ẹ fi ń nulẹ̀ kiri ni. Gbogbo àwọn ọmọ kéékèèké tó ṣẹ̀ wọ abroad pátá lẹ́ ń mú, lẹ́ ń fi àgbà yín, lẹ́ ń fi àgbà òbó yín, àgbà 50 something years òbó yín lẹ́ fi ń ba yé àwọn ọmọ 20, 30 something years jẹ́. Ẹ̀yin àjẹ́ arógbá aṣọ má di anywhere, arógbá aṣọ dúró sí òkè. Sórí Adébímpé, má bẹ́ẹ̀ ná tán bí owó ẹ̀ ló má bẹ́ẹ̀ fà á, ó máa tóra wọn. Tá ló sọ fún yín kò ní tóra wọn? Tó bá náà ya wèrè, má jẹ́ kó mọ̀ pé wèrè tó ya yẹn, ó máa padà búgi jẹ́ lé lórí gbẹ̀yìn. When it was hot between the both of you, tó o wá fún boss lady, ṣé boss lady ò wá fún ẹ padà? Ó ṣépè fún boss lady, ṣé kó boss lady ò ṣépè fún wọn náà? Boss lady ti bímọ kó tó dípò bí eléyìí, ó ti ṣépè fún ọmọ títí ẹ, boss lady náà ti ṣépè fún ọmọ títí ẹ náà. Ó ti ṣe orí burúkú nú ayé, ẹ ti jọ ṣe, ẹ ti jọ face, oníkálukú ti jọ face ara wọn, ẹ ti jọ face ara yín rí ni. Kì í ṣe pé bóyá ó fi sọ́dọ̀ ẹnìkan ju ẹnìkan lọ. Tí bá bẹ gbé àwọn antecedent ẹ jáde lórí bó ṣe máa ń ṣe show ẹ ló, lórí bó ṣe máa ń ṣe show, ó máa ń ṣe show bí kí pé kẹ́ni yẹn kú lọ́la ni, àbí wọ́n kọ́ ló ṣépè fún boss lady ní tó wọ aṣọ pupa? Kò fẹ́ yẹ, kò fẹ́ dá fún gbogbo mo tẹ̀ tún gẹ́rẹ́, kò fẹ́ yẹ, kò ní dá fún ẹ, kò ní dá fún gbogbo nǹkan tó tara ẹ jáde. Kí ló ń bring up lẹ́ni?
Tó wá fi style tó wá ń lo Florida, ṣó orí títí ẹ dàrú ní ọjọ́ kìíní àná tó ń sọ pé ìgbà tí wọ́n pe Florida ní Florida ikú? Gbogbo show ẹ̀ ni mo gbọ́, máa tún bẹ gbé wá. Àjọ máa analyze show ẹ̀ ní bọ̀. Kí n tó débẹ̀ ni mo fẹ́ kí wọ́n ó máa yìí kó understand kankan. Tó bá lọ gbé èṣù mi, máa jẹ́ kó mọ̀ pé ẹni tó gbé èṣù jẹ, lẹ́yìn tó gbé èṣù jẹ tán, ó gbé ìyá èṣù jẹ, lẹ́yìn tó gbé ìyá èṣù jẹ tán, ó gbé ìyá ìyá èṣù, ó tún gbé jẹ. Ìwọ òpònú aláìnílàkàyè, atókùn má kó amọ̀nà ọ̀run má lọ, aláyé orú aláyé bàjẹ́. Má jẹ́ kó mọ̀ pé mo ti bẹ́ẹ̀ wó má bẹ́ẹ̀ dọ́gba ni. Gbogbo ọ̀rọ̀ tó bá sọ pátá, má bẹ́ẹ̀ tò wọ́n. Àwọn tí ọ̀rọ̀ tó sọ tó máa bá nílé wà láìtàláì, àfi tí ò bá ń ṣe wọ́n ló dẹ̀jẹ̀ lé wọn lórí lókù. Tọ́rọ̀ tó bá sọ jáde tí ò ní bá wọn nílé, kò ní dá fún ẹ, kò ní dá fún gbogbo nǹkan tó tara ẹ jáde lẹ́ẹ̀kan sí tí mo ṣe sọ fún. Má bẹ́ẹ̀ gbé jáde, má bẹ́ẹ̀ ka àwọn àyà kan jáde. Gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ sí ìṣẹ̀dá wọn á máa bá wọn nílé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni. Ó pé orúkọ wọn, ò pé orúkọ wọn, àdàbí tí ò bá kí ń ṣe ìwà Adébímpé ló da ìjẹ̀lẹ̀ Dáre lórí lókù, àdàbí tí ò bá kí ń ṣe ìwọ ló da ìjẹ̀lẹ̀ Gideon lórí lókù, àdàbí tí ò bá kí ń ṣe ìwọ ló da ìjẹ̀lẹ̀ Jemima lókù ni kò ní bá wọn nílé láyọ̀ àti àlàáfíà. Gbogbo ọ̀rọ̀ tó sọ nínú ọ̀rọ̀ tó ṣe yìí, màá bẹ́ẹ̀ ka àwọn ayé tó bá ní mo ní pé tó bá ní kó ya wèrè, wàá bá máa ṣe ẹ̀ tó tún ju máa ṣe ẹ̀ lọ pàdé. Ṣé rò pé 2022 lẹ́wà ni? People have been watching your fuckery. You keep using the word tó bá jóun ni, tó bá jóun ni. Nígbà tí aláyé bàjẹ́ tó so Lizzy mú, ìwà àti kí lórúkọ ẹ̀, àbí kẹ́ńjọ́ kìíní àná tẹ́ ẹ mú Lizzy fọnfọnfọn, tẹ́ ẹ gbé sórí bí gba sákárà, bó ṣe ń ṣẹ́ ìpè fún Lizzy ló ń ṣẹ́ ìpè fún ọmọ tí Lizzy bí. Lizzy náà lọ bímọ olóyún òṣì wo lóní tó lọ fi bí ọmọ òṣì. Hello, ìgbà tí Sọjí ń ṣẹ́ ìpè fún Fayas, kò ní dá fún ẹ, kò ní dá fún gbogbo nǹkan tó tara ẹ jáde lẹ́ẹ̀kan sí tí mo ń sọ fún Adébímpé. Ìgbà tí Sọjí tó ń ṣẹ́ ìpè fún Fayas, so gbọ́ tí Boss Lady ṣẹ́ ìpè fún Fayas fúnra rẹ̀, but because Boss Lady and Sọjí were together then, nítorí Boss Lady àti Sọjí were still in good terms then, it was that reason ló jẹ́ kápíkẹ́ gan máa sọ pé Boss Lady o, ó ṣe gbá, ó ṣe àgbọ̀n. Meanwhile, ìwọ fúnra rẹ̀ gan ló tún introduce Sọjí àti Boss Lady sínú ọ̀rọ̀ ìyá Fayas. Ìfẹ́ Olúwa lórúkọ ìyàwó ẹ̀. Màmí, ẹ ní sùúrù, màmí ẹ. Mo ní kíní kan bọ̀rọ̀ bọ̀ ẹ ní pọ́nà ẹ̀ jìn. Ọlọ́run ọba ni mo fi ṣe ẹlẹ́rìí láàárọ̀ yìí. Máa ṣiṣẹ́ wòlíì nínú ayé ẹ̀. Sórí ibi tí mo máa bẹ́ẹ̀ ṣe dé, máa gbé bàbá Táíwò Òjó, máa gbé wọn jáde, máa jẹ́ kí bàbá yẹn disclaim eventually. Ó tí ì mọ nǹkan tó ń bẹ fà á. Torí nǹkan tó ń bẹ fà á, tó bá ló fẹ́ gbèjà ni, torí orí burúkú tí wọ́n ti ṣe sẹ́yìn, o fẹ́ fi pa orí burúkú tó ti ṣe sẹ́yìn, o fẹ́ fi parẹ́. Máa bẹ́ẹ̀ ná tán bí owó. Tó bá jẹ́ pé Lizzy sunkún sí ẹ lọ́rùn, wàá padà lọ sunkún sí Lizzy lọ́rùn ni. Bẹ́ẹ̀ ni, wàá bẹ̀bẹ̀ tó máa fi kú ni, wàá bẹ̀bẹ̀ fún ẹ̀mí ẹ lọ́wọ́ Lizzy tó máa fi kú ni. Èpè tèmi nìkan kọ́ ló máa jà. Èpè tí Lizzy ti ṣẹ́ lórí gbogbo àwọn ọmọ pátápátá ló máa jà lórí Fàyàsì lẹ́ẹ̀kan sí. Kò ní dá fún ẹ, kò ní dá fún Dáre, kò ní dá fún Jemima, kò ní dá fún Ìfẹ́, kò ní dá fún Àṣàbí ọmọ ọmọ ẹ. Kò ní láti ṣépè fún wọn nìkan. Gbogbo ọ̀rọ̀ tí ìwọ Adébímpé bá sọ nínú fídíò tí mo fẹ́ play, mo máa bẹ́ẹ̀ tó gbogbo wọn nísìn, màá máa bẹ́ẹ̀ ka àwọn àyọjọ́ kan sí pé àdàbí tí ò bá kí ń ṣe Adébímpé ló da ìjẹ̀lẹ̀ Gideon lórí ní gbogbo ọ̀rọ̀ tí Adébímpé sọ yìí, kò ní bá Gideon nílé. Àfi tí ò bá kí ń ṣe òbú ẹ ló fi bí ẹ, ló fi bí Dáre ní ọ̀rọ̀ tí ìwọ Adébímpé tó bá sọ ni ò ní bá Dáre nílé. Àdàbí tí ò bá kí ń ṣe ìwọ ló fi òbú ẹbí Jèmáìmà, òun ní gbogbo ọ̀rọ̀ tí ìwọ Adébímpé tó bá sọ ní orí fídíò tó fẹ́ play ní ò ní bá Jèmáìmà nílé. Àfi tí ò bá kí ń ṣe ìwọ ló bí bàbá Àṣàbí nìkan ni Àṣàbí ò ní rugi oyin kó tó pé ọdún 10 nílé ayé, kó tó rí first ọdún 5 ẹ̀ ní ò ní bá wọn rugi oyin nílé ayé. Ìwọ ló rán mi sí wọn. Hello, ò fẹ́ kí fracas tán ni àti Fàyàsì tó ń lò, gbogbo wọn ni màá bẹ́ẹ̀ compile. Ó máa àfi tí ò bá kí ń ṣe godmother ya Fàyàsì lókù ni ò ní bá Fàyàsì náà lé. Ṣe olórí ẹ bàjẹ́, orí ẹ burú ni, à ń jẹ́ èkú ọ̀ràn kò tán láwọn aláyé polúkúrú muṣu. Ìwọ kà, ìwọ àjẹ́ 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 aláṣọ pé kún ìwọ náà rò pé ìwọ kan jìkì, ìwọ kan bákan tẹ̀lé mi kálọ. Màá ẹ ti jọ fúnra yín jẹ, yes or no? Ẹ ti jọ gbéra yín ṣépè, yes or no? Ó bú mi dúdú, mo bú ẹ kíkan, yes or no? Ṣùgbọ́n ní ìsinyìí báyìí báyìí báyìí, ṣùgbọ́n ní ìsinyìí báyìí, ó wá dàbí ẹni pé rárá o ò fún jẹ nígbà tó yẹ kó fún jẹ. Ẹ jọ fúnra yín jẹ, kò ní dá fún ẹ lẹ́ǹkan sí ni mo sọ fún ṣé olórí ẹ bàjẹ́ inú ayé ni wèrè tó bẹ́ẹ̀ múlẹ̀ bí ẹ̀gbẹ́ ṣu yẹn, orí burúkú tó lẹ́gi mọ́ àwọn family member àti ìyá ẹ̀ gan, gbogbo wọn lọ́mọ ìyá ẹ̀ tó ti kú tó kú dànù yẹn, ìṣẹ̀dá ẹ̀ máa bẹ́ẹ̀ pè jáde, ìṣẹ̀dá ìyá ẹ̀ máa gba ìpè lẹ́ǹkan sí. Ọkọ bàbá Jemima, bàbá kí lórúkọ bàbá òpònú ọmọ burúkú tó bí bàbá Dáre, máa bẹ́ẹ̀ gbé òkú bàbá Dáre wá síta. Bàbá Dáre náà máa jẹ nínú ègún tí mo fẹ́ gbé sílẹ̀ fún orí àbúrò èṣù fẹ́ bẹ́ẹ̀ gbé oníkòsáyè sórí bó ṣe góńgó imú ẹ̀ báyìí. Àjókòó síbẹ̀, ẹ máa bá mi kálọ̀ ẹ̀yìn èèyàn.
Tiẹ̀ ò fẹ́ kán fẹnu sí, ó wá lọ sanwó fáwọn bloggers kìkì àwọn ìṣúnrín.
Ní last year December tí mo lọ síbi end of the year party ẹ̀, èmi máa gbọ́dọ̀ ká sí lóyún because ó tóbi sí.
Olórí burúkú ni. Will you shut up your mouth? Will you shut up your mouth? Shut up your mouth. Lórí burúkú oníbọ́nẹ̀tì sọnù. Nígbà tí Dorcas ń bú ọmọ tó ń bú ọmọ tó ń bú ọmọ yẹ̀yẹ́ mẹ́sàn tó ń pè ní floriku, olówó pè ní floriku, ibo ni wọ́n wà? Ẹ̀ sí láyé ni àbẹ́lẹ̀ ìyá àwèrè ni.
Ó ní nígbà tí Boss Lady ló kọ́kọ́ pé Orí nǹkan tó pèsè máa ja gbogbo àwọn ọmọ ìlàrọ̀ tí mo ṣe ń sọ yẹn, tí mo ṣe ń sọ yìí. Ó ní nígbà tí boss lady wọ́kọ́ pé Florida ní Florida ikú. Aláyé bàjẹ́, aláyé oró ni ẹ́, aláyé polúkúrú musu ẹ̀dá ni ẹ. Gbé evidence yẹn jáde. Tí n bá ti rí evidence yẹn pé boss lady ló kọ́kọ́ pé, ló kọ́kọ́ la inú lé lóní, ah, Florida ikú ló bí, kò ń ṣe Florida, gbé jáde. Tí mi bá ti rí evidence yẹn ní ọ̀dọ̀ ẹ̀, mo tún ṣe ń padà bọ̀ wá fún ẹ ní èlé sí. Continue, mo ń bọ̀, mi ò tí ì dé.
Ẹ kalẹ̀, ẹ káàbọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ sí orí ìkànnì yìí lẹ́ẹ̀kan sí. Àti kí yín lọ́sàn-án, a tún ti padà wá lálẹ́ yìí. Ẹ kú ewu ọmọ forí sọ pẹ́pẹ́ ẹni tó.
Ó ní kí Jemima, àmọ́ ní Jemima, ó ní Dáre, kí Dáre kú ewu ọmọ orí ọmọ forí sọ pẹpẹ. Àṣàbí, ọmọ ìfẹ́ Olúwa, ọmọ Dáre, ó máa padà forí sọ pẹpẹ ní bí ìyá ẹ̀ ṣe sọ, bí ìyá bàbá ẹ̀ ṣe sọ pé ó máa rí fún ẹ. Àdàbí àfi tí kò bá ṣe pé Adébímpé ló dẹ̀jẹ̀ lé bàbá ẹ̀ lórí lókù. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bàbá ẹ̀ Adébímpé ló dẹ̀jẹ̀ lé lórí, bí ìyá bàbá ẹ̀ ṣe sọ pé kó lọ forí sọ pẹpẹ yẹn, bẹ́ẹ̀ lórí àṣẹ.
Ó ṣe bá rí kà ló fẹ́ wùyà Èdùmàrè dámọ̀ náà sì fapá jóná. Bàbá jẹ́ ìrọ̀mọ̀ wò ló bá fa tán ọmọ ya ńlẹ́ o. Dọ́kàsì, Dọ́kàsì, wọ́n ló bímọ. Ẹni tó gbé ṣùkù pọ̀yìn tó ní kó máa bá òun tọrùn ọmọ òun ṣe atọ́nitọ́ra ẹ̀ jẹ́. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí ẹ bá wà. Ẹ bá mi pèrò wọlé nítorí pé kí ni mo fẹ́ fàájà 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 level la wà. Mrs Adéyínká, Dọ́kàsì tó fẹ́ yàwó, tó fẹ́ ọkọ ìyá ẹ̀, ó bímọ olóyún rọ́bà.
Bí ìyá bàbá ẹ̀ ṣe sọ pé ìyàwó ọmọ òun ó ní oyún rọ́bà, pé ìyàwó ọmọ òun ìfẹ́ Olúwa, pé ó máa padà fẹ́ kan náà àwọn boyfriend tó ń dó ìyá bàbá ẹ̀. Hello, inú ìṣẹ̀dá ẹ̀ kó máa bẹ́ ẹ gbé bẹ́ẹ̀. Gbogbo àwọn ọkọ tó bá ti surround ẹ, gbogbo àwọn ọkọ ẹni ẹlẹ́ni tó bá ti surround, bó ṣe máa máa gbà wọ́n nìyẹn. Wàá gbọ́kọ̀ ìyá ẹ̀ gan. Hello, wàá normal normal, ìyá ẹ̀ ṣì máa di single mother ṣàbí, normal normal on the norms. Ìyàwó ọkọ tí ìyá ẹ̀ bá wá fẹ́ lẹ́yìn Gideon, ó máa gbà. Ìyá bàbá ẹ̀ ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣe mi o. Ìyá bàbá ẹ̀ ló ní kí n sọ fún ẹ pé lẹ́yìn tí ìyá ẹ̀ bá di sí ìyẹn, tí ìfẹ́ Olúwa bá di single mother tán, ó lóun máa tún dó ọkọ ìyá ẹ̀. Tó bá wá lè dọ́kọ ìyá ẹ̀, kò sí problem, ó lè dó bàbá ẹ̀ náà, ìyẹn ò ṣe problem. Wọ́n gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n.
Oní AI, oní AI, olórí burúkú eléyìí tí ò mọ nǹkan kan nígbà tó ń gbé ọmọ Lizzy Anjorin ṣe pé ìbò ló wà.
Ìsàlẹ̀ yìí àti fọ́tò ọmọ yìí.
Náà ẹ máa wo game pé lórí burúkú olóṣì tí wọ́n pè ní Adébímpé play, ó wá lò against pé Adébímpé o, I mean, ó ní pé boss lady, I mean, ó wá jà fún Liz Anjorin ló wá jà fún. Mo ó kú díẹ̀, mo sì fẹ́ gbé fàyàsì náà sí àwọn ibi tépè yẹn wà ni mo ti máa bẹ gbé fàyàsì sí, torí èpè ló máa pa fàyàsì náà.
Ó ní mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n ní pé AI ni oyún Dorcas ò kì í ṣe AI.
Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀ gbẹ́nu ẹ sọ̀hún?
Ní last year December tí mo
Dorcas ló lórí àwọn oní AI. Òun ló lórí àwọn oní AI.
Because ó tóbi sí ẹni tó bá
Ní December 16 ló ṣe ló mọ ẹni tó lóyún.
Ẹ má drag Dorcas, ẹ má
Olórí burúkú ni gẹ́ẹ̀ yìí. December tó ní ṣẹ̀ṣẹ̀ pé tó bá tiẹ̀ pé lóyún gbà yẹn, tó ní ṣẹ̀ṣẹ̀ pé oṣù kan lórí pé ó ti tóbi sí, abórí gẹ́ẹ̀ yìí dàrú ni.
Mi ní problem pẹ̀lẹ́ ní tó ń ṣe pé.
Sórí gẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀ yìí dàrú ni.
Drag ọmọ yẹn, ẹ má drag ọmọ yẹn, ọmọ yẹn ò.
Ta ló ń bá wípé kó má drag tí Dorcas drag Florida, ìbò ló wà?
Àti fọ́tò ọmọ yìí, ó ní mo fẹ́ sọ̀rọ̀ nípa.
Ẹ kalẹ̀, ẹ má jẹ́ gbégbá level yẹn. Ẹ kalẹ̀, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń wò.
Wọ́n ní àwí ìgbọ́ àfọ̀ ìgbà ló ṣe kí ni ló mú ọmọ rogun torí bomi gbóná. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ bó ṣe máa ṣépè fún ọ̀rọ̀ jẹun
Ẹ̀kan àwọn onífúrákàsì, àmọ́ ohun tá à ń ṣe. Àwọn olórí burúkọ Ọláníyì Samuel, ó mà tọjọ́ mẹ́ta. Báwo ni pẹ̀lẹ́ bí ń pa mi? Bá mi order kí n kó bá mi order náà, bá mi order Chinese rice wá sí Bolton. Yóò bá mi order Chinese rice wá sí Bolton jèrè. Bá mi order Chinese rice wá sí Bolton. Yóò bá mi order Chinese rice wá. Kalẹ̀, ẹ kúrọ̀lẹ́ gbogbo ibi tí ẹ ti ń wò wá. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́.
Gbogbo àwọn tó ń wò ẹ́, gbogbo àwọn tó wá látọ̀dọ̀ Lizzy Anjorin tó ń wò ẹ́.
Ṣé ọwọ́ tẹ fi ń type hello, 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 àǹtí mi pé hello mama, hello, gbogbo ẹ̀yẹn, ọwọ́ yẹn ò ní rọ, ọwọ́ yẹn ò ní. Àríyọ̀ Tèmítáyọ̀ mi, ẹ bá mi pé Queen Judy ni kó pé ó wù ẹ́ láti lóyún, ó wù ẹ́ láti bímọ, ó wù ẹ́ láti lọ sí ipò ìlóyún, ó wù ẹ́ láti lọ sí ipò ìbímọ. Ìwọ pé Florida ló pè ní Florida ikú tí ẹ wá dé sìn, tí ẹ dé bá ẹ. Olórí burúkú ilé wa ṣe ní ìjàbàjàbà tí o ẹ sọrí. Many people á forí ẹ̀gbá ìpè ayérayé.
Jemima Dáre, ah, mi gbé Gideon sí. Ok, Gideon wà nínú fọ́tò tí ìyá ẹ̀ wá yẹn. Jemima, Dáre, Gideon, Àṣàbí, gbogbo yín pátápátá, bí ìyá yín ṣe sọ pé ẹ máa fi orí, àti ìyá yín tó ti kú, bí ìyá yín ṣe sọ pé ẹ máa fi orí gba ìpè ayérayé yẹn, bẹ́ẹ̀ ni kò ṣe bá ìṣẹ̀dá ẹ̀yàn ọmọ. Ìyá yín ló sọ bẹ́ẹ̀, ó ta ẹ̀jẹ̀ lóyún lórí. Ọ̀rọ̀ tó bá dẹ̀ sọ sínú ìṣẹ̀dá yín gbọ́dọ̀ bá yín nílé. Bí ìyá yín ṣe sọ pé ẹ máa fi orí gba ìpè ayérayé yẹn, àtiwọ́ ìfẹ́, ẹ máa fi orí gba ìpè ayérayé ni pọ́ ó ṣe bẹ́ẹ̀.
Tó jẹ́ pé àìsàn abọ́lù wọn ní mọ nǹkan tó ṣe wọ́n.
Àìsàn abọ́ọ̀lù Àṣàbí, àìsàn abọ́ọ̀lù Dáre, àìsàn abọ́ọ̀lù Gideon, àìsàn abọ́ọ̀lù Jemima.
Ìyá yín ló ní kí n sọ fún yín bẹ́ẹ̀, ó dẹ̀ máa bá ìṣẹ̀dá yín nílé. Àìsàn akọlù ìyá yín gan, àìsàn tí ìyá yín ò tẹ́ ẹ máa fi owó wò tí kò ní wò, akọlù Adébímpé ìyá yín o. Àìsàn tí ẹ máa fi owó wò, ẹ̀yin gan akọlù yín. Ìyá yín ló ní bó ṣe máa rí fún ìṣẹ̀dá yín nìyẹn. Adébímpé ló ní kí n sọ fún yín bẹ́ẹ̀. Adébímpé ló ní kí n ránṣẹ́ ikú. Adébímpé ló ní kí n ránṣẹ́ ìbànújẹ́ sínú ìṣẹ̀dá yín. Adébímpé ló fi iṣẹ́ ọ̀rọ̀ tó sọ lélẹ̀, ẹ máa gbọ́. Ó ní Ṣé ti gbọ́?
Mọ̀ bí tí wọ́n ti rí. Mọ̀ pé nípa ọ̀rọ̀ lọ. Yóò wù ẹ́ láti lọ sí ipò.
Ẹ máa gbọ́ nǹkan tí ìyá yín sọ fún yín o.
Ìwọ pé Florida ló pè ní Florida ikú. Tí ẹ wá dé sìn, tí ẹ dé bá ẹ. Olórí burúkú ilé ìwà ṣe ní ẹ̀já bàdàbà.
Ẹ máa gbọ́ nǹkan tí ìyá yín sọ sínú ìṣẹ̀dá yín.
Tí o ẹ sọrí many people àforí ẹ̀gbẹ́ ìpè ayérayé tó jẹ́ pé àìsàn abọ́lù wọn nǹkan tó ṣe wọ́n wọ̀nyí
Gideon, Ìfẹ́, Àṣàbí, Jemima, ìyá yín sọ pé àmì Jésù. Ìyá yín sọ pé àìsàn máa bọ́ lù yín, bẹ́ẹ̀ ni mo bí tẹ̀dẹ̀ ti rí. Lágbára ìṣẹ̀dá tó dá ọ̀run wọn àti ayé, gbogbo ẹ̀yin àwòrán tó wà lójú fọ́nrán mi ní àkókò yìí, àìsàn tó máa dé bá yín gẹ́gẹ́ bí Adébímpé ṣe pè sínú ìṣẹ̀dá yín yẹn, àìsàn yẹn máa dé bá yín o. Owó, agbára owó òdẹ̀ ní ká, agbára èèyàn ò ní ká, agbára ẹlẹ́bọlóògùn ò ní ká. Kódà Ọlọ́run á ketí ikún sí yín ní àsìkò tí àìsàn yẹn bá dé, gẹ́gẹ́ bí ìyá yín ṣe sọ. Ó máa kọ́kọ́ ṣubú látòrí ìyá yín. Ìyá yín fúnra rẹ̀ á sáré kíjokíjo fẹ́mi ara rẹ̀, ẹ̀mí àbọ̀ síbẹ̀ o. Ọ̀rọ̀ tí ìyá yín sọ kó bá ṣẹ̀dá yín lé àṣẹ.
Ẹ̀jẹ̀ nímọ̀ pé nípa ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni. Ẹ fi àwa ta.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ìyá yín máa ló fẹ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló fẹ́ kúlé lórí tó fi forí yín gba ìpè báyìí o. Kì í ṣe ẹ̀yin, kò ń ṣe ọmọ tó fi inú ẹ̀ bí ló fẹ́ kúlé lórí báyìí o. Ṣùgbọ́n ẹ̀yin tó fi inú ẹ̀ bí tí mo kóra, tí mo kó yín jọ ẹ̀ tí ẹ̀ tí ì pé gan, ẹ kú díẹ̀ sí. Gbogbo ẹ̀yin tí mo kó jọ yìí tó jẹ́ pé òun ló bí, òun ló bí, bí ìyá yín ṣe sọ tó fi jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló fẹ́ pa yìí, bí ìyá yín ṣe sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa bá yín lé, ó máa mọ́ yín lórí ni. Látòrí Gideon lọ sórí ìyàwó ẹ̀ tó jẹ́ Ìfẹ́, lọ sórí ọmọ ọmọ ẹ̀ tó jẹ́ Àṣàbí, lọ sórí last born ẹ̀ tó jẹ́ Jemima, lọ sórí ìtọ́wà middle tó jẹ́ Dáre àmì tó jẹ́ Gideon. Bí ìyá yín ṣe sọ yẹn bẹ́ẹ̀ ló ṣe máa mọ́ ìṣẹ̀dá yín nílé. Ẹni tó máa bá yín wẹ̀ máa kú, ẹni tó máa bá yín wẹ̀ ó máa sọ ẹ̀mí nù. Ẹ continue.
Wà nínú fracas sílẹ̀ ká deal pẹ̀lú Dorcas Adéyínká, bóun náà ṣe deal pẹ̀lú ọmọ mi Liz
Hello, bóun náà ṣe ṣe kí ni? Tó ṣe deal pẹ̀lú. Very good. Now, ní ìgbà tí Liz Anjorin tó bẹ̀rẹ̀ orí burúkú tó ṣe, kó tó di pé Boss Lady àti Liz Anjorin bẹ̀rẹ̀ sí ní face ara wọn, ìgbà tí Liz Anjorin bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ ìpè, tó bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọmọ Boss Lady sínú àwo, sínú ẹgbá, tó bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ ìpè fún wọn tọmọtọkọ, tilétilé, Liz go as much as going further láti gbé ọkọ Anamayowa fún Liz Anjorin ní orúkọ ọkọ Boss Lady, àwọn àbúrò Boss Lady, kódà ẹni tó lóyún nínú ilé Boss Lady ní as at then Liz Anjorin ti wá fún wọn. Ẹ má gbàgbé o, Boss Lady ò ever, ẹ lọ check page Boss Lady from the beginning to the end, she has never for once cursed on Liz Anjorin's child as at this time. This one is not that pé mo support Boss Lady o. I am not supporting that pé I'm not supporting the fact that pé bóyá o ti ṣépè fún gbà yẹn, mo kàn fẹ́ fọ̀rọ̀ bọ̀. No, as at then, as at ìgbà tí ọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀, tí boss tí kí lorúkọ ẹ̀, tí Liz Anjorin máa gbé ọmọ Boss Lady ṣépè tilétilé, tọ̀nàtọ̀nà, tí ọmọ, tí ọkọ, tí ìyá, tí bàbá. Hello, Boss Lady has never opened her mouth to curse on Florida. Tó lórí burúkú ìyàwó rẹ̀ atókùnmápò àmọ̀nà má lọ mọ àlè burúkú yìí tó wá ń pa irọ́ kíkan kíkan. Irọ́ tó pa yẹn, Adébímpé, òun ló máa jẹ́ kí gbogbo ọ̀rọ̀ tó bá sọ, gbogbo àwọn ìṣẹ̀dá tó ń wò lójú àwòrán mi, ó máa bá wọn lé o. Tàì bá wọn ti jẹ́, ó máa mọ́ wọn lórí ni mọ́kẹ́, torí pé ìwọ ló fi ọwọ́ ara ẹ, ìwọ ló fi abẹ́ ẹ ló fi bí wọn. Ọ̀rọ̀ tó bá dẹ̀ sọ sínú ìṣẹ̀dá àwọn ọmọ yìí, ó gbọ́dọ̀ bá wọn nílé. Hello, ó máa bá wọn nílé ni, kò ní ṣaláì bá wọn nílé. Good. As at then, tọ́mọ òṣì yín sọ yìí ó, tí ìyá burúkú yìí sọ, Boss Lady has never used that platform to curse on Liz Anjorin. In fact, kó tó di, ẹ máa wo lórí burúkú yìí o, Boss Lady, ìgbà tí ọ̀rọ̀ yìí le láàrin Boss Lady, láàrin Liz Anjorin àti ìyá olórí burúkú àṣírí yìí, then Boss Lady was still supporting this stupid woman and Gaddafi. This stupid woman and Gaddafi, they were still in good terms, and Boss Lady was still with them, supporting them against Mama Gbayin. And gbogbo bàtà yẹn sọ yìí, ọmọ Florida yẹn ti gba ìpè lẹ́nu Sọjí. Can you see that this woman is a bastard? Ṣé ẹ mọ̀ pé bastard ni woman yìí? Ẹ tí mọ̀, máa jẹ́ kẹ́ mọ̀ pé bastard ni nísìn. Ó sọ nísìn, ó ní nǹkan tí Lizzy, nǹkan tí Boss Lady fi ojú Lizzy rí ìgbà tí Lizzy wà ní ipò lóyún. Ẹ jọ, ta ló kọ́kọ́ gbé jáde pé Lizzy lóyún òkè tó wá lọ bímọ? Ó tún sọ fún pé lọ bímọ òṣì, ó lọ bímọ tí òun ṣe ọmọ kan, pé àwọn original ọmọ kan làwọn ọmọ tó ń jà fún. You were the first person that makes us make the whole internet understand that Lizzy Anjorin is a bad influence. Ó wá di ìsinyìí tán, ó wá lọ fẹ́ gbèjà àwọn ọmọ ẹ ló máa forí gbélé ẹ̀kọ̀ọ̀kan. Continue.
Ẹ jẹ́ ká deal pẹ̀lú ẹ̀, torí wọ ẹnikẹ́ni tàbí nínú obìnrin tó o bá ti mọ itú tí Dorcas tó fi Florida ọmọ Liz Anjorin pa, tó bá wá gbé ẹnu ẹ sí ọ̀rọ̀ yìí, tó wá gbé ẹnu ẹ sí ọ̀rọ̀ yìí, tó o sí lára àwa real players, tó gbé ẹnu ẹ sí ọ̀rọ̀ ọmọ tí Dorcas náà bí, tó wá sẹ́gbẹ́ kan fi ọmọ Dorcas sílẹ̀, ohun tí Dorcas fi ojú Lizzy rí wàá rí times 10 yẹn.
Ohun tí Lizzy Anjorin fi ojú Dorcas àtàwọn ẹbí ẹ̀ rí, ohun tí Lizzy Anjorin fi Dorcas, itú tó fi Dorcas pa, itú tó fi Fọlágan pa, itú tó fi gbogbo àwọn tó ń support Fọlá pa, itú tí olórí burúkú ọmọ àlè ọmọ òṣì Lizzy Anjorin tó ń support, itú tó fi gbogbo ìran, kódà itú tó fi Boss Lady pa tọmọtọmọ tó yún inú ẹ̀ tó yún inú ẹ̀ yìí, tí ìgbà tó wà Nàìjíríà, itú tí Lizzy Anjorin fi pa, lágbára ìṣẹ̀dá àwọn ohun ayé, wọ́n máa fi ìfẹ́ Olúwa pa. Ìfẹ́ Olúwa tó fẹ́ Gideon, itú yẹn, lágbára ìṣẹ̀dá ọ̀run ohun ayé àtọmọ tuntun, wọ́n máa fi ìfẹ́ Olúwa tó jẹ́ ìyàwó tẹ́ ẹ lọ fẹ́, wọ́n máa fi itú yẹn pa nílé ayé. Gideon ó máa pàdé eléṣù obìnrin bíi Lizzy Anjorin nínú ìṣẹ̀dá ẹ̀. Tí kò bá wá nípàdé ẹ̀, ìfẹ́ Olúwa, ẹ̀mí burúkú tó wà nínú Lizzy, ẹ̀mí burúkú tó ń bá Lizzy ṣe, á bá lé ìfẹ́ Olúwa nínú ilé ẹ̀, nínú ayé Gideon. Ẹ̀mí burúkú àti itú tí Lizzy Anjorin tó fi Boss Lady pa, ó tó dín pé Boss Lady yíjú padà sí gbogbo itú yẹn pátápátá. Gbogbo àwọn tó wà lójú àwòrán mi yìí, látòrí Jemima lọ sórí Dáre, lọ sórí Gideon, lọ sórí ọmọ ọmọ ẹ tó jẹ́ Àṣàbí, lọ sórí ìyàwó àwọn ọmọ ẹ tó jẹ́ Ìfẹ́ àti ìtaàmọ̀ pátápátá, ẹ̀gbọ́n ẹni o, ìyá ẹni o tó ti kú ni o, mi ìfẹ́ mọ bí wọ́n ṣe jẹ́, gbogbo ìran dírun ẹ̀ pátá, itú tí Lizzy fi gbogbo èèyàn pa lórí ìkànnì, wọ́n máa fi kan gbogbo yín lẹ́yẹ kankan. Àdàbí tí ò bá kí ń ṣe ìwọ ló rán mi sí, ló fi ọ̀rọ̀ ẹnu ẹ, ló fi sọ ọ̀rọ̀ àlùfànṣà sínú ayé àwọn ọmọ tó wà lójú àwòrán mi nìkan lóko. Ìwà aláyé bàjẹ́, àgbà òpònú àgbàyà. Wọ́n máa fi ojú ọmọ tó bí àti ìyàwó ọmọ tó fẹ́, wọ́n máa fi ojú wọn ráre bí Lizzy ṣe ṣe fún gbogbo ìṣẹ̀dá tó gbé hànú pátápátá. Continue.
Tí Dorcas ò dẹ̀ tí ìyé ṣe ibi tó sẹ́ pé orí ọ̀rọ̀ Lizzy lòun máa kú sórí, máa kú síbẹ̀ ni.
Now, for the fact pé o tún pa irọ́ ìmí nísinsìnyí pé Boss Lady òye ṣiṣẹ́ ibi lórí Liz Anjorin tí ó ti jẹ́ pé past tense ni, Liz Anjorin tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ ti di past tense. Hello, Liz Anjorin tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ ó ti di past tense nínú odó bọ̀, ó parọ́ ọ̀rọ̀ tó máa sọ next, ó máa bá ogun wọn lé. Continue.
Dorcas, orí ọ̀rọ̀ Lizzy ló máa pẹ̀bẹ̀ sí.
Faramade Adébímpé, orí ọ̀rọ̀ Lizzy ló máa kú sí. Kó dẹ̀ tó kú, ó máa ní stroke lórí ọ̀rọ̀ Lizzy. Kó tó kú, o gbọ́dọ̀ ní stroke lórí ọ̀rọ̀ Lizzy. Àṣẹ́gun Faramade o, Adébímpé, kó Faramade, ìyá ẹ̀ ló ń jẹ́ Faramade, kò tẹ̀ kí n ṣe wọ̀. Kó tó kú láyé sórí ọ̀rọ̀ Lizzy, wàá ní stroke sórí ọ̀rọ̀ Lizzy. Gideon, ìyá ẹ̀ ní kí n sọ fún ẹ pé Lizzy ẹ̀gbọ́n ẹ̀, ó ní pé orí ọ̀rọ̀ Lizzy nìwọ fúnra rẹ̀ máa kú sí o. Ó dẹ̀ ti bá ìṣẹ̀dá ẹ̀ nílé. Ìfẹ́ Olúwa, ìyá ọkọ ẹ ní kí n sọ fún ẹ pé ó ní kí n sọ fún ìṣẹ̀dá ẹ̀, kó dẹ̀ bá ìṣẹ̀dá ẹ̀ nílé wípé o orí ọ̀rọ̀ Lizzy nìwọ náà máa kú sí. Àṣẹ́gun. Àṣàbí, ọmọ ọmọ Faramade Adébímpé, ìyá ìyá ẹ̀, ìyá bàbá ẹ̀ ní kí n sọ fún ìṣẹ̀dá ẹ̀ pé orí ọ̀rọ̀ Lizzy tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ló máa kú sí o. Àṣẹ. Jemima, ìyá ẹ̀ ló rán mi sí ẹ o. Ìyá ẹ̀ ní kí n sọ fún ẹ pé orí ọ̀rọ̀ Lizzy ló máa kú sí. Àṣẹ́gun pọ́. Ìyá Adébímpé, ìyá tó bí ìyá Adébímpé, Adébímpé ọmọ yín ló ní kí n sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe ti kú yẹn, ó ní ikú Lizzy máa tuntun yẹn pa sílẹ̀ nǹkan sí. Àṣẹ́gun pọ́.
Wọ́n ló bímọ, ọjọ́ ní rọ́bà ló bí o, ó jẹ́ pé ó bímọ gidi ni o. Gbogbo tó gbogbo èpè tó gbé Florida dà, bó ṣe sọ Florida ní Florida ikú ọmọ ẹ tó gbé dání, tí ìyá ẹ àti stepfather àti àwọn family ẹ tí wọ́n bẹ̀ yọ yẹn, anything tó bá pe ọmọ yẹn, ikú gbúdọ̀ wà nínú orúkọ ẹ̀.
Anything mo sọ tàṣẹtàṣẹ, mo dúró, mi ò dá dúró, mo fi ẹnu mi ti àgbélé, mo fi ẹnu mi kun ẹ̀jẹ̀ Jésù Kristi, mo sọ sínú ìṣẹ̀dá ìwọ tó jẹ́ ìyàwó Ìfẹ́ Olúwa, tó jẹ́ ìyàwó Gideon. Lẹ́yìn èní, oyún tó bá tún ní àti tó ti bí, gbogbo nǹkan kan tí o bá jáde ní àtàrà ìwọ Ìfẹ́ Olúwa, ìyá ọkọ ẹni kí n gégùn yìí sínú ayé ẹ ní àárọ̀ ìpè ikú máa máa tẹ̀lé wọn kiri ni, wọn ò ní rẹ́ni bá wọn wẹ̀. Àṣẹ. Gideon, ìyá ẹni kì í sọ sínú ìṣẹ̀dá ẹ pé gbogbo ọmọ tó bá fi àtọ̀ ẹbí láyé, ó ní bí òun ṣe ṣe fún ìyá Florida Lizzy Anjorin, tóun ṣe fayé ẹ̀ ráre, tóun pe oyún inú ẹ̀ ní oyún rọ́bà, ó ní gbogbo ìyàwó tó bá máa fẹ́, ó ní bombomu ni, kò sírú oyún tó lè ní, ó ní bombomu ni oyún inú wọn máa jẹ́. Ó ní tó bá tún wá ṣèṣì pé wọ́n bímọ láyé, ó ní ikú máa tẹ̀lé ìṣẹ̀dá àwọn ọmọ ìdáre. Ìyá ẹ̀ ló ní kí n sọ bẹ́ẹ̀ fún ẹ. Jemima, mi ìfẹ́ mọ bó ṣe máa rìn láyé, mi ìfẹ́ mọ bó ṣe máa kó láyé. Ìyá ẹ̀ ní kí n sọ fún ẹ, ìyá tó da ìjẹ̀lẹ̀ lórí tó jẹ́ Adébímpé, ó ní kí n sọ sínú ìṣẹ̀dá ẹ̀ wípé pẹ̀lú gbogbo nǹkan tóun fi ojú Lizzy Anjorin rìn láyé, tóun fi pe oyún ẹ̀ ní oyún rọ́bà, ó ní kí n sọ sínú ìṣẹ̀dá wípé tó o bá ní oyún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó ní kí n sọ fún ẹ pé oyún inú ẹ̀ máa di bombomu ni o. Ó ní tó bá tó wá fi rí ọmọ fi bí, ó ní pé ikú máa máa tẹ̀lé ọmọ tó bá bí ni. Àṣẹ́gun lé ní, ó di ọ̀rọ̀ àṣẹ sínú ìṣẹ̀dá ẹ̀yin ọmọ tí mo pè lé ní. Pọ́ kò padà, ó máa bá yín nílé torí ìyá yín ló rán mi sí yín.
Ó máa rí kú ẹni.
Ìyá ẹ̀ máa Faramade Adébímpé, bí ìyá ẹ̀ ṣe rí kú he, Ìfẹ́ Olúwa máa rí ikú he bẹ́ẹ̀ o. Bí ìyá ẹ̀ ṣe rí ikú he, ìyá ẹ̀ bí bó ṣe sọ pé kí Gideon rí ikú he lójijì, ó máa bá Gideon nílé, wá káwọ́ lérí fẹsẹ̀ janlẹ̀ lórí Gideon. Àṣẹ́gun. Bó ṣe ní pé kí Jemima rí ikú he lójijì, kódà ò ní mọ́rú ikú tó máa pa Jemima, ó máa bá ìṣẹ̀dá ìnílé ní pọ́. Àṣẹ́gun. Bó ṣe ní kí Dáre kó rí ikú he lójijì, bí ìyá ẹ̀ ṣe kú tú ẹ, bó ṣe máa rí fún ìṣẹ̀dá ènìyàn Adébímpé, tá a bá rí ẹnikẹ́ni tàbí ènìyàn kìnìyàn tá a bí nínú obìnrin, tàbá fi abẹ gbé jáde, tó bá sọ pé ò ní rí ikú re, kóun fúnra rẹ̀ kó gbé ikú jẹ.
Ikú máa bá ẹ lálejò, ikú gbígbóná. Adébímpé, bó o ṣe sọ pé kó rí fún gbogbo àwọn ọmọ tó bí àtàwọn ọmọ ọmọ ẹ àti Dáre àti Jèmáímà àti gbogbo nǹkan tó wà nínú ilé ẹ, bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò yí padà.
Àdàbí tó o bá gbé Florida ṣe pé.
Èmi ò ní lo àdàbí fún ẹ torí pé nítòótọ́ nítòótọ́ Liz Anjorin ló kọ́kọ́ wá ṣe é pè fún boss lady àtàwọn ọmọ ẹ. Mi wá nílò àdàbí torí pé àdàbí tiẹ̀ ó máa kọ́kọ́ check mi ìdẹ̀ ní fẹ́ kó check, kó go straight to the point ni. Àfi tí wo Adébímpé tí o bá ṣépè fún Liz Anjorin ló kù ní gbogbo ọ̀rọ̀ tó sọ sínú ìṣẹ̀dá àwọn ọmọ ẹ̀ tí ò ní wá sí ìmúṣẹ.
Ìwọ o wá fẹ́ bí sí o fẹ́ ràgàbó, o fẹ́ di pẹ́pẹ́yẹ bí mo ràgàbọ̀ mu ẹ̀, kò ní da fún yàrá ìyá tó bí bàbá lákú ẹ̀ gbọ́dọ̀ tí bọ̀dọ̀ kàṣà Adéyínká.
Adébímpé, kò ní ragbá fún ẹ, kò ní dáa fún ẹ, kò ní rìn, kò ní rìn, ò ní rìn pàdé orí ẹyọ kan mọ́ láyé ẹ. Kò ní bá mi dáa fún ẹ láyé, kò ní dáa fún ẹ lọ́run, kò ní dáa fún gbogbo nǹkan tó tara ẹ jáde. Ò ní dààmú, ò ní dá ohun rere mọ̀mọ́ láyé ẹ, kò ní dáa fún yàrá kù ìyá ẹ tó kú tú ẹ dànù, ìyá ẹ tó lórí burúkú tó gbé báàgì ọ̀ràn dání, kò ní dáa fún inú kòtò níbi tó wà. Kò ní bá mi yẹ, kò ní bá mi yẹ ìyá ìyàwó ẹ, kò ní yẹ ìyá ìfẹ́ Olúwa, kò ní yẹ bàbá ìfẹ́ Olúwa, kò ní yẹ wọn, kò ní yẹ sílẹ̀ fún wọn. Ó máa dànù fún wọn ní porogodopo. Gbogbo àwọn tó súnmọ́ ẹ pátápátá, tó farati àti tó farati, kò ní bá mi dáa fún wọn láàárọ̀ débi tó máa dáa fún wọn lọ́sàn, débi tálẹ̀ wọn máa wà òkè. Ìyá ìfẹ́ máa sunkún gbígbóná, ìyá ìfẹ́ máa káwọ́ lórí fẹsẹ̀ janlẹ̀. Ìyá ìyàwó ẹ ó máa rí ẹkún gbígbóná he lórí gbogbo nǹkan tó tara ẹ̀ jáde. Ìwọ àbáláàrú ẹ, orí ẹ bàjẹ́ ni. Continue.
Ta ló bí ẹ? Ó gbọ́ your father.
Ta ló bí ìfẹ́? Ta ló bí ìyálàyà ẹ? Ta ló bí ìfẹ́ Olúwa? Ìfẹ́ Olúwa tó jẹ́ ìyàwó ẹ, ìyàwó Gideon, ta ló bí? Ta ló bí ọmọ òṣì? Ta ló bí ọmọ rádaràda? Ta ló bí àbí ìpàbẹ́ ọmọ burúkú, ọmọ àlè? Ta ló bí? Ta ló bí girlfriend? Ta ló bí girlfriend kí lórúkọ ẹ? Ta ló bí girlfriend kí lórúkọ ẹ? Dáre. Ta ló bí? Ta ló bí mi kúbi tó lóun bí ọmọ? Bó o ṣe sọ pé kó rí fún ìfẹ́, ó máa rí fún tilétilé tọ̀nà. Ìyá ìfẹ́ máa fi ojú sunkún ìfẹ́. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo nǹkan tó ta rẹ̀ jáde. Orí ẹ bàjẹ́, orí ẹ burú láyé, ó ń ṣí ire. Continue.
Wọ́n bí sí ẹ kó o rántí ìgbà tó ń gbé Florida ṣe pé tó ń
Ṣó o ti gbàgbé ìgbà tó ń gbé ya Florida? Continue, tó ń gbé ya Florida.
Kò ní
dá. Adébímpé, bó o ṣe ń ranjú tó ń ranjú kò yẹ, ó yẹ kó gbé kámẹ́rà sójú ni. Kò yẹ kó sọ behind the camera because ojú ń tì ẹ́, because ara ń tì ẹ́, ojú ń tì ẹ́. Ìwọ gọ́mọ̀ pé orí burúkú ló ṣe, ìwọ gọ́mọ̀ pé òfò ló ṣe, ìwọ gọ́mọ̀ pé aláyé bàjẹ́ ẹ̀dá yẹn, ìwọ gọ́mọ̀ pé ní ìgbà tí ìpilẹ̀ṣẹ̀ Lizzy máa bẹ̀rẹ̀ lórí social media, you were even the one that started. You and Abike Jagaban, you faced that woman, you removed the life that she have. Iyewe was the one even assisting her, helping her then. O gbé, o yọ life ẹ̀ kúrò nínú life ẹ̀, o deprive her of her own life nílé ayé because you were with her back to back, you were giving it to her back to back. Nítorí ìdí èyí láyé ẹ̀ ṣe máa polúkúrú muṣu. Wàá ṣiṣẹ́ kú fún Lizzy ni. Orí ọ̀rọ̀ Lizzy ló máa kú sí, ló máa yí kwánú sí. Lórí ọ̀rọ̀ Lizzy ni stroke máa bá ẹ. Ah, Adébímpé, wàá ló béèrè tó bẹ́ẹ̀.
Tí o bá bá ìtàn abárọ̀bá òun lọ̀rọ̀ ẹ, kò ní dá fún yàrá ìyá ẹ.
Kò ní dá fún babaláku bàbá ẹ. Irú olórí Ọmọ ẹ wá bí sórí Tadé ní káwọ yẹn, kò sí anybody tó dọ́jú ẹ̀ tí ayé ò ní bàjẹ́.
burúkú wo ló bí?
Electric shock iná mi mọ́ ní bá tiẹ̀ jẹ́. Kò sí ẹni tó dárí sọ torí ò ní fọ́. Ọmọ tó ní kó má wáyé tó wáyé, ó bínú wáyé ni. Hello, excuse me, for the fact pé mi tiẹ̀ àti ẹ̀ wá fún ọmọ ọmọ ẹ nígbà tó bímọ yẹn, tó fi ara balẹ̀ ṣe kó mọ́mọ́ ẹ, tó gbádùn, tó ṣe ogun ẹ̀yẹn, ọmọ ọmọ ẹ á jẹ bastard ìyá ní ọwọ́ tètè mi. Ìyàwó ọmọ ẹ á ní kí lóun fẹ́ irú ìrandíran yìí, irú ìran burúkú, ìran aṣèrè wo lòun wáyé. Èmi fi ń yẹ pé ìfẹ́ Olúwa máa di single mother, mo fi ń yẹ pé Gideon máa di single father. Mo fẹ́ kó understand pé ìgbésẹ̀ tó gbé láyé lórí gbogbo àwọn ọmọ ẹ pátá tó wọ́n fi jẹ́ the same surname pátá nífẹ̀ẹ́ náà máa rìn ní ayé ẹ̀. Tí ìyá àfẹ́ bá gbọ́n pé ètè mọ́ ọmọ ẹ̀ kúrò nínú ìrandíran, ṣé ò ń ṣeré ni? Hello, gbàgbé òṣì, ṣé ò ń ṣeré ni? Tó bá dé ọ̀dọ̀ Tadé ní káwò tí ẹ máa ta, ó máa gba iná, iná máa àwọn ẹ̀mí mímọ́, àwọn ogun ọ̀run aláìláàánú máa fi ẹ látàyè dé ọ̀run ni. Àwọn áńgẹ́lì èwe tó ń bá Tadé ní káwò ṣiṣẹ́, wọ́n máa nà ẹ́. Hello, wọ́n máa fi ẹ, ayé ẹ máa ta, wọ́n máa nà ẹ́, wá sá eré kàbàkàbà, wá sá eré láti Nàìjíríà, wá sá eré wọkútọ́nu látọjú oorun wá sójú ayé, tí ẹ máa ta ni. Má di ọ̀dọ̀ ẹ. Hello, wá nǹkan tó the only thing tó trigger mi jù, ká ní bọ́tì ló ṣe pé fún ìṣọ́mọ̀ pé mi gan máa wá fún ẹni. The only thing tó trigger mi jù òun ni Tadé ní káwò tó gbọ́wọ́lé yẹn, tí ẹ máa yẹ níṣẹ́. Kí ló ń bá mi fà yìí? Kí ló wí ná? Kí ló ń bá mi fà? Mo ní tí ẹ máa bàjẹ́ sí mi lọ́wọ́, rò pé mo ń ṣeré ni.
Rántí ìgbà tó ń gbé Florida ṣe pé tó ń pè ní Florida ikú. Ó wà lórí YouTube náà tó bá ti lọ yọ àwọn fídíò yẹn rẹ̀, ṣùgbọ́n tó bá tọ́mọdé ò bá tó bá tí ò bá bá ìtàn abárọ̀bá òun lọ̀rọ̀ ẹ, kò ní dá fún ìyá ìyá ẹ. Irú oyún burúkú wo ló ní? Irú ọmọ burúkú wo ló bí?
Ọmọ burúkú ló bí Adébímpé. Gbogbo àwọn ọkùnrin tó bí pátá, ọmọ burúkú ni wọ́n, woman beater ni wọ́n, rapist ni wọ́n, abatobìnrin jẹ́ ni wọ́n, olórí burúkú ọmọ ni wọ́n. Àwọn sànsàn, àwọn akídanidani ọmọ tó ló bí, ọmọ 30 something plus tí 30 something years tí o mọ bá yẹ ṣe máa rìnrìn àjò, tí o mọ bí rìnrìn àjò ayé ẹ̀ ṣe máa rí. Ẹ ló Adébímpé, for the fact pé ọmọ òṣì ló bí yẹn, wọn ò ní jẹ́ èèyàn mọ́ láyé lábẹ́ bó ti wù kó rí. Ọmọ burúkú tó sọ síṣẹ̀dá wọn yẹn náà ló máa jẹ́.
Ìyàwó tó bá fẹ́ kò ní jẹ́ èèyàn mọ́ láyé. Ẹni táyé ẹ̀ bá ti ń da tẹ́lẹ̀ tó bá fara pẹ́ Adébímpé, ó máa di èèyàn yẹpẹrẹ nílé ayé ni.
Ọmọ òṣì, ọmọ àdánù, tó bí ọmọ òṣì, tó bí ọmọ àdánù.
Ìwọ fúnra rẹ tó jẹ́ ìyá òṣì, ìyá burúkú, ìyá ṣì rẹ̀ ẹ̀dá, ìyá tó máa kú ní sànsàn, ìyá tó máa rìn lọ, ìyá tó máa fi orí àwọn ọmọ ẹ̀ tó máa fi rí ìrìkúrì ní ayé, ìyá tó máa ráre tó máa fi kú láyé, ìyá táwọn ọmọ ẹ̀ máa ṣe ẹ̀sìn ayé, tó máa ṣe ẹ̀sìn ọ̀run, tó máa ṣe ẹ̀sìn àlùkìyámọ̀, ìyá táwọn ọmọ ẹ̀ máa kúkú pípí mọ́ lójú, ìyá òṣì, ìyá burúkú, ìyá ṣì rẹ̀ ẹ̀dá, àwọn ìyá àjàrà bùkà ayé, ìyá tó máa tó fi orí gba èpè fún àwọn ọmọ ẹ̀ àtìrandíran ẹ̀ láti ìran kìíní dé ìran kẹrin. Irú ọmọ àlè, àwọn ọmọ òṣì, àwọn ọmọ àdánù, àwọn ọmọ burúkú òṣì wo ló bí? Àwọn ọmọ tó ní jèrè wo ló bí? Àwọn ọmọ tó máa rìn dànù, tó máa jáde lé ikú lọ́wọ́, tó máa jáde láìsàn lọ́wọ́ wo ló bí? Àwọn olórí burúkú ọmọ òṣì wo ló bí tí wọ́n lè? Àwọn ọmọ atoko wá palẹ̀ jẹ́ òṣì wo ló bí? Hello, continue.
Tó máa rí kú e, kò ní dá fún yàrá ìyá ẹ.
Bó o ṣe máa rí kú e lórí àwọn ọmọ nìyẹn, kò ní dá fún yàrá ìyá títí náà. Tó o bá ṣàjẹ́, ó máa pọ̀. Hello, Adébímpé, tó o bá ti ṣàwọn tó dára tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìṣẹ̀dá ẹ̀ máa pọ̀. Nǹkan rere ò tún ti sí ó ní ẹ̀ jáde mọ́ pọ́. Nǹkan rere ò tún ti sí ó ní ìfẹ́ Olúwa jáde mọ́ pọ́. Nǹkan rere kò tún ti ayé, nǹkan rere wulẹ̀ tí ayé jẹ̀máìmá jáde náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Hello, kò dẹ̀ wá sí nǹkan kan tó bí nínú àwọn ọmọ yẹn èyí tó bá tiẹ̀ tiraka láti dìde ní nǹkan rere ò ní ti sí ó ní ẹ̀ jáde.
Olórí burúkú ilé wa sọ̀rọ̀.
Ní ìsàlẹ̀ yìí àti fọ́tò ọmọ yìí ó ní mo fẹ́ sọ̀rọ̀. Ṣe rí fídíò tẹ́ ń wò ní ìsàlẹ̀ yìí àti fọ́tò ọmọ yìí?
Internet never forgets.
Ṣé íńtánẹ́ẹ̀tì ti gbàgbé ni pé lórí burúkú ẹgbẹ́ Lizzy rèé, ó gbélé? Kódà ìwọ ló kọ́kọ́ fún Láti, ló fún Láti lórúkọ pé ọ̀dọ̀yọ̀ ni Láti. Ṣálá aláyé bàjẹ́, aláyé polúkúrú muṣu Adébímpé. Ká ló kọ́kọ́ pé Láti ní dìndìnrín ọ̀dọ̀yọ̀? Ká ló kọ́kọ́ pé Láti ní orúkọ fún Láti yẹn náà? Orúkọ yẹn sá fún mi. Ìwọ gbogbo ló kọ́kọ́ pé Láti gan ní jígólò. Ṣé íńtánẹ́ẹ̀tì ti gbàgbé ni? Wọ́n mú òṣì olórí burúkú, ìyá burúkú, ìyá àjàrà bùkà, ìyá òṣì burúkú yìí. Ìwọ tí Lizzy ní kò lọ máa forí jálé agbọ́n fóun ni. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ọmọ rẹ̀ ló máa kó dání láti fi jálé agbọ́n. Gbogbo àwọn ọmọ tó bí, gbogbo nǹkan tó bí sínú fúrákàsì pátá tó kó wọnú fúrákàsì ló máa fi jálé agbọ́n. Ìwọ tó jẹ́ pé ìwọ fúnra rẹ ló fún ọkọ Lizzy ní jígólò, ìwọ fúnra rẹ ló pe ọkọ Lizzy ní dìdìrìn, ìwọ fúnra rẹ gan ló tún bú ọkọ Lizzy kó ń jorí ẹja. Ìwọ ọmọ olórí burúkú, lòṣì, ìyá burúkú, ìyá òṣì, àjẹ́ burúkú yìí, tó wá mọ̀ mọ̀ nísìnyí, tó wá fẹ́ fi orí burúkú títí ẹ fi cover orí burúkú tí orí burúkú tó ti ṣe, tó wá ṣe bí ìgbà pé boss lady nìkan ló fèsì Lizzy Anjorin nígbà tí Lizzy Anjorin fèsì. Are you mad? Tí Lizzy bá mọ̀ pé boss lady fèsì òun nígbà yẹn ni, kí ló dé lórí burúkú ẹ̀ ló ń bá Lizzy, tó ló ń bá boss lady sọ̀rọ̀ lẹ́yìn torí boss lady ń support Fọlá? Why did she have to go back? Ṣé bá ti boss lady ń support Fọlá, ṣé wọ́n ṣépè fún Lizzy ni? Was she cursing on Lizzy? The only thing she was doing was debunking Lizzy. Can you bring out all the evidences with date and time? Ìwọ aláyé bàjẹ́, aláyé polúkúrú muṣo, lórí burúkú ẹ̀dá. Ó dẹ̀ máa mú irọ́, ó dẹ̀ mú irọ́, ó dẹ̀ ń hun irọ́ yẹn, ó dẹ̀ ń hun lé àwọn ọmọ ẹ lórí. Ó dẹ̀ ń gbé ẹrù tó wúwo táwọn ọmọ ẹ ò ní lè sọ̀kalẹ̀ mọ́ láyé wọn tó máa fi kú. Ó dẹ̀ ń gbé lé àwọn ọmọ ẹ lórí. Ẹrù burúkú, ẹrù wíwo táwọn ọmọ ẹ máa rù dọ́jú alẹ́, ó dẹ̀ ń dì í. Ẹrù kà, ẹrù wàhálà, ẹrù ìdààmú, ẹrù àtijẹ àti mu tíbi tó nira, ẹrù wàhálà, ẹrù ìkàsì, ẹrù tálábíàmọ èkì tú, tó dẹ̀ ń dì lé àwọn ọmọ ẹ lórí báyìí. Àbíàgbà ni ẹ.
AI ni oyún Dorcas ò kì í ṣe AI. The reason is that ní last year December tí mo lọ síbi.
Ẹ wo lórí burúkú wèrè tó ń sọ̀rọ̀.
Ọmọ àtàtà blog, ó dà pé ọmọ àtàtà blog ló ń sọ̀rọ̀.
Last year December ló lọ sí party Dorcas. Ó mọ̀ pé Dorcas lóyún. Ṣé oyún oṣù kan máa ń hàn ní ibi tó ti mọ̀ pé irọ́ ló ń pa, pé òṣì ló máa bẹ́ẹ̀, pé rédèrèdè ló máa bá yí ẹ̀? Ó ní ṣàwọn tó dáa jẹ́ ńlẹ̀, ìwọ ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yìí.
Lẹ́nu wèrè, lẹ́nu wèrè tí ó ti rí nǹkan tó ṣàjẹ́.
Back to memory lane.
Ẹ máa gbọ́ memory lane wèrè.
Nígbà tí Lizzy Anjorin bímọ.
Oh, take it back to memory lane wèrè ní sùúrù. Wàá take it back to memory lane ní ìgbà tí Lizzy Anjorin marry, tí Fọlá jáde. Ibẹ̀ yẹn ló ti yẹ kó o ti bẹ̀rẹ̀. Kì í ṣe ìgbà tí Lizzy Anjorin bímọ. Hello, kì í ṣe ìgbà tí Lizzy Anjorin bímọ. Ìgbà tí news bẹ́ẹ̀, kí lórúkọ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní fly kiri, ìgbà tí voice note bẹ̀rẹ̀ sí ní ọdún ẹni voice note kọ́kọ́ land sí. Ṣé ó ti yẹ ká tó máa padà lórí ọ̀rọ̀ yìí ni? Ọ̀dọ̀ Adébímpé aláṣọ ìpè, aláṣọ ìpọ́njú ní voice note tí Fọlá ló land sí. Gbogbo àyẹn Lizzy ti wà lamẹ́ríkà tó fẹ́ lọ bímọ, tó lórí burúkú yìí hun irọ́ burúkú, tó ń hun àṣẹ ìrílé àwọn ọmọ ẹ̀ lórí, tó ń hun wàhálà ìdààmú lé àwọn ọmọ ẹ̀ lórí, tó ń hun ìbànújẹ́ lé àwọn ọmọ ẹ̀ lórí, tí ọmọ àlè tó ń hun ìbànújẹ́, tó ń hun wàhálà sí orí gbogbo nǹkan tó tara ẹ̀ jáde àti àwọn tó tara ọmọ ẹ̀ náà jáde. Continue.
Ìwọ tó ń jẹ́ Dorcas yìí, tó pẹ́rẹ́ ní Mrs Dorcas Adéyínká, tó ń jẹ́ orúkọ bàbá ẹ, bàbá ẹ, ìyá ọkọ ìyá ẹ tó fi Mrs sí, tó fọkọ ìyá ẹ, tó lè pé torí ọkọ ìyá ẹ yìí tó mú ẹ wá sílùú òyìnbó náà, tó fi ibi sú tó ní ó bẹ̀ sùn tọwọ́ bọ̀ ẹ́ dì ó wá dàgbà tán, Mrs orúkọ ẹ ló tún jẹ́ Dorcas. Ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti bu, orí ẹ ti fọ́. Ẹ jẹ́ n tún bẹ̀rẹ̀ fún yín. Ẹ kú ewu ọmọ forí sọ pẹ́pẹ́.
Ìfẹ́ Olúwa, pẹ̀lẹ́ o, kó ewu ọmọ forí sọ pẹpẹ. Ìfẹ́ Olúwa, tó bá tí mẹ́fọ́ ti ní oyún ìmí, tó bá máa fi bí orí ọmọ yẹn, ó máa fi orí ọmọ yẹn sọ pẹpẹ ni. Àbísínwí máa dà í láàmú, àbísínwí máa wọnú ìṣẹ̀dá ìfẹ́. Bí ìyá ọkọ ẹ ṣe ní kó rí fún ẹ gẹ́lẹ́, ó máa rí fún ẹ bẹ́ẹ̀. Tó o bá ṣe ń fi orúkún ọ̀tún dìde, Àbí tó bá fi ń kúnlẹ̀, tó bá forúkọ òsì dìde, ó máa dìde sínú àìsàn àìsàn ni. Ìyá ọkọ ẹ ló sọ bẹ́ẹ̀, gbogbo ṣe máa rí nìyẹn. Ó máa dìde sínú àìsàn nítorí pé ìyá ọkọ ẹ fẹ́ pa ọmọ ọlọ́mọ kan nìyẹn. Ó máa dìde. Tí wọ́n bá ṣe ń sinmi, tí àbí sinmi bá ṣe ń dà ẹ́ láàmú, ọkọ ẹ máa wọnú ìdààmú ayé. Ìyẹn tó jẹ́ Gideon. Má yiri ẹ wo, ìyá ọkọ ẹ ló ní pé kó rìn bẹ́ẹ̀. Ìyá ọkọ ẹ ló ní kó rí bẹ́ẹ̀ fún ẹ. Ìyá ọkọ ẹ ló ní pé káyé ẹ bàjẹ́. Ìyá ọkọ ẹ ló ní pé kó rìn lọ. Ìyá ọkọ ẹ ló ní pé kó bímọ sínwín. Ìyá ọkọ ẹ ló ní kí n sọ fún ẹ pé ó máa bímọ tó máa forí sọ pẹpẹ ni. Hello Jemima, ìyá ẹ ní kí n sọ fún ẹ pé ó máa bímọ torí ọmọ yẹn máa fi orí sọ pẹpẹ ni. Ìyá ẹ ní kí n sọ fún ẹ pé ó máa bímọ sínwín ni. Dáre, ìyá ẹ ní kí n sọ fún ẹ pé ìyàwó tó o bá ní láyé tí ò bá kú, ó ló máa bí sínwín ni.
Ẹni tó ṣe báríkà ló fẹ́ wùyá. Èdùmàrè dámọ̀ náà sí papá jóná. Bàbá jẹ́ ẹ̀gbọ́mọ wo ló bá fọ aka ọmọ ya. Gbogbo tó wà nínú orin yẹn ló máa ṣẹlẹ̀ sọmọ ẹ Dorcas.
Adébímpé, you have done the worst. Adébímpé, ìyà máa jẹ ní ayé. Adébímpé, éèjì tó wà yìí ló ti máa bẹ̀rẹ̀ ìyà yẹn nísànsàn. Adébímpé o, Bíbélì wípé ta ló ń wí nígbà tí Ọlọ́run kò wí? Olúwa pọ̀. Adébímpé o, mo sọ sínú ìṣẹ̀dá gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ. Ọ̀pọ̀ làwọn tó dìde ogun sí mi, ọ̀pọ̀ làwọn sọ nínú ọkàn wọn pé ìrànlọ́wọ́ kò sí fún mi látọ̀dọ̀ Olúwa. Ṣùgbọ́n ìwọ Olúwa ni aṣọ àmì ògo mi, olùgbé orí mi sókè, mi dùbúlẹ̀, mo sùn, mo sì jí nítorí tí Olúwa pẹ̀lú mi. Èmi kì yóò bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ ènìyàn òwúrò ìtọ́rọ̀gbà yìí ká dìde Olúwa gbà mí. Dìde Olúwa gbà mí, dìde Olúwa. Ọlọ́run tó le dìde. Ọlọ́run tó yí dìde. Ọlọ́run tí èèyàn ò kí ń kọlù dìde. Ọlọ́run tó ní ìṣẹ̀dá ọ̀run wáyé dìde. Ọlọ́run tó ní gbogbo ògo dìde. Ọlọ́run tó wà ní kí ayé tó wà, Ọlọ́run tó wà nígbà tí ayé ò ní sí mọ́ dìde. Arúgbó ọjọ́, Ọlọ́run tó ka ọmọ kéékèèké kún dìde. Ọlọ́run tó fi ọmọ kéékèèké tó gbé wọn lékè ohun gbogbo dìde. Ẹ̀yin áńgẹ́lì èwe ẹ dìde. Ẹ̀yin májẹ̀mú tó sọ òun òun àti ayé tẹ́ wà ní agbede méjì ọ̀run àti ayé ẹ dìde. Angel Michael dìde. Ẹ̀yin áńgẹ́lì ìbínú ẹ dìde. Mo fẹ́ rán yín níṣẹ́ pàjáwìrì sínú ayé Adébímpé. Ẹ dìde nísànsàn pẹ̀lú ìbínú. Ẹ̀yin abiyamọ òde ọ̀run ẹ dìde pẹ̀lú ọ̀rọ̀ ìbínú. Adébímpé ní kí Adébímpé ló rán mi sí yín. Ẹ̀yin abiyamọ tí wọn kì í kọlu ẹ dìde. Adébímpé ló rán mi sí yín. Ẹ̀yin abiyamọ òde ọ̀run ẹ dìde. Gbogbo ẹ̀yin áńgẹ́lì tẹ́ ń ṣiṣẹ́ fún Dorcas ọmọdé Yínká ẹ dìde. Gbogbo ẹ̀yin áńgẹ́lì tẹ́ ń ṣiṣẹ́ fún Tadéníkáwọ̀ ẹ dìde pẹ̀lú ìbínú. Adébímpé pè yín lẹ́jọ́, pè yín ní ọ̀rọ̀. Adébímpé tó wà lórí Facebook tí gbogbo ayé ń pè ní Adébímpé Faramádé aláṣọ àdúrà. Ó pè yín, òun ló pè yín, ẹ dìde. Ẹ jẹ́ kí ìṣẹ̀dá ẹ̀ kó dúró kó máa gbọ́ gbogbo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín. Ẹ̀yin áńgẹ́lì yìí, mo pè yín ní ọ̀tún òsì, mo pè yín láríwá, ìwọ̀ oòrùn, gúúsù, ẹ dìde. Adébímpé ní kí n sọ fún yín pé kò sí nǹkan tẹ́ máa ṣe o. Ó rán òròdì jáde sí ọmọ ìwé, ọmọ kékeré, ọmọ ìjọ ọ̀run tí ò tí pé ọ̀sẹ̀ kan nínú ayé. Ẹ̀yin ìbínú áńgẹ́lì ẹ dìde, ẹ lọ bá alálejò. Ohun gbogbo tó ní tó fi ń dán, ẹ bàjẹ́. Ohun gbogbo tó ń mu tó fi ń yan, ẹ bá wí. Ohun gbogbo tó ń dùn mọ́ nínú, ẹ tọwọ́ ìbànújẹ́ bọ̀. Ohun gbogbo tó ń jẹ́ kó máa sọ̀rọ̀, kó máa yan fanda, ẹ ti kàbọ̀, ẹ bàjẹ́. Ẹ jẹ́ kí ẹ̀jẹ̀ kó máa ṣàn nínú ilé Adébímpé. Ẹ jẹ́ kí ẹ̀jẹ̀ kó máa ṣàn nínú ilé Adébímpé. Ariwo ha, irú eléyìí ò mà kí ń ṣe yan ọ̀fọ̀ kó máa ṣàn nínú ilé Adébímpé. Ẹ jẹ́ kí gbogbo nǹkan tó wà nínú ilé Adébímpé kó máa kọjú ìjà síra wọn. Ẹ̀mí àlejò kó wọlé tó Adébímpé. Ẹ̀mí àlejò kó wọlé tó Adébímpé. Àwọn ogun ọ̀run aláìláàánú kó bá Adébímpé rìnrìn àjò. Kí ọ̀sẹ̀ yìí tó parí, ìpọ́njú ọ̀tun, wàhálà ọ̀tun, ìdààmú ọ̀tun lórí gbogbo nǹkan tádébímpé bí pátá kó ṣẹlẹ̀. Sánsan kó ṣẹlẹ̀ sí Adébímpé. Àwọn ogun ọ̀run aláìláàánú kí wọ́n kọjú ìjà sí Adébímpé. Áńgẹ́lì èwe kí wọ́n fi ilé Adébímpé kí wọ́n fi sílẹ̀ nísànsán. Áńgẹ́lì àánú kó jáde kúrò nínú ayé Adébímpé. Áńgẹ́lì oríire kó fi gbogbo nǹkan tádébímpé bí kó fi wọ́n sílẹ̀. Áńgẹ́lì àánú kó pa ẹ̀yìn dà lẹ́yìn gbogbo àwọn ọmọ tí Adébímpé bí sáyé. Áńgẹ́lì aláìláàánú kó bẹ̀rẹ̀ sí ní máa bá gbogbo nǹkan tádébímpé bí, kó bẹ̀rẹ̀ sí ní máa bá jẹ, kó máa bá mu. Àwọn ogun ọ̀run aláìláàánú kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa bá Adébímpé gbé. Bí Adébímpé ṣe fẹ́ kó rí fún ọmọ ìjẹun, kó rí bẹ́ẹ̀ fún gbogbo nǹkan tí Adébímpé bí sáyé o. Àti àwọn ọkọ ẹ̀ tó ti kú, àti ìyá ẹ̀ tó ti kú, ẹ̀gbọ́n ẹ̀ ní àbúrò ẹ̀ ní gbogbo anybody táwọn ọmọ ẹ̀ bá súnmọ́ láyé, kí wọ́n kó ibi, kí wọ́n kó ìyà. Gbogbo ẹnikẹ́ni tàbí ènìyàn kénìyàn, mi ìfẹ́ mọ bó ṣe jẹ́, ìbá jáde, ìbá jòṣó, ìbá jẹ́lẹ́bọ lógún, kódà kó jẹ́ wòlíì, kí wọ́n kó àbìlù látara gbogbo àwọn ọmọ tí Adébímpé bí sáyé. Adébímpé ló rán mi sí yín, kì í ṣe mi o, wàláì kì í ṣe mi. Adébímpé ló ní kí n sọ fún yín pé Ìdùnnú àti ayọ̀ kò sí fún gbogbo ẹ̀yin ọmọ tó ń bímọ. Adébímpé ló sọ bẹ́ẹ̀.
Bàbá ṣe mí lólú ọmọ. Jésù ṣe mí lólú ọmọ. Orí Jésù tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó tì. Bójó bàrọ̀ ara àtúgbò. Bójó bàrọ̀ ara àtúgbò. Ogun ayé mi ẹ fi mí sílẹ̀ lọ. Òṣùpá lọ bá òru. Èsì náà fi bàbá mi arókùnfà. Olùjẹ́ wọn fi jàrá ọba lọ́wọ́. Ẹ máa lọ mọ́.
Gbogbo èrò ẹ lórí Tadéníkàwò ó ti jòfó, ìwọ ọmọ òṣì, ìyá burúkú àjẹ́.
Ayé àwọn àtìkúnlẹ̀ gbọ́dọ̀ ẹni tẹnu tọ̀tọ̀ lágbára gíga.
Adébímpé, àní ò ní ní ìsinmi mọ́ láyé ẹ̀. Tó bá ta ìsinmi ní sílè kan, ó sá fún ẹ látẹ̀yìn lọ. Adébímpé o, Gideon, ẹ ní ní ìsinmi mọ́ látẹ̀yìn lọ. Ìsinmi sá fún yín. Ah, Adébímpé ò ní ní ìsinmi o. Gbogbo ẹ̀yin tẹ́ dìde lòdì sí Tadéníkàwò, ẹ ní ní ìsinmi. Gbogbo ẹ̀yin àjẹ́ orí íńtánẹ́ẹ̀tì, gbogbo ẹ̀yin ẹ̀mí òkùnkùn orí íńtánẹ́ẹ̀tì, ẹ ní ní ìsinmi. Ìfẹ́ Olúwa ò tún ní ìsinmi mọ́. Ìyàwó Gideon, ẹ ní ní ìsinmi. Àṣàbí ò ní ní ìsinmi. Gideon ò ní ní ìsinmi. Jemima ò ní ní ìsinmi. Ah. Ṣàwòrò ìlú kì í ní ìsinmi. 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 Ẹ ní ní ìsinmi. Ìyá yín lórí kí n ṣẹbẹ̀ sínú ìṣẹ̀dá yín lẹ́ẹ̀ máa bá yín lé. Àṣàbí, bó ṣe kéré tó, kí n fẹ́ mọ́ bó ṣe kéré tó, ò ní ní ìsinmi. Ah. Ó ní ní ìsinmi. Adébímpé, lájélájé ò ní ní ìsinmi. Ta ló sọ fún yín pé ayé ò ní bàjẹ́ síbi? Ṣúdànù, ayé ẹ̀ máa bàjẹ́ ni. O ò lè ní ìsinmi láyé lábẹ́ bó tí wù kó rí. Ta ló ní kí ìsinmi dé báyìí? Ta ló ní kí ìsinmi dé báyìí?
Nípa ọ̀ṣọ́ ilé mi kò ní nísinmi.
Sọ́ọ̀rì, ẹ má bínú jàre.
Àwọn ọmọ sẹ́kìrì kú alátara bìrì.
Ta ló ní kò ní ìsinmi láyé? Gbogbo ẹni tó bá ní kí ìsinmi dé báyìí, ayé wọn bàjẹ́. Kán sọ gbogbo nǹkan tó dánú ayé wọn nù. Ìwọ lórí burúkú aláyé bàjẹ́, mi tẹ̀fẹ́ gbóhùn ẹ mọ́. Dìmọ́ tí mo ṣe gbọ́ lẹ́kún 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 ṣe ń gbọ̀n mi lórí ayé ẹ̀. Ìwà aláyé bàjẹ́, aláyé polúkúrúmuṣu, olè ọ̀lẹ, àgbà òpònú, àgbà òṣì, àgbà òfìfo tó ń dún yànmùyànmú. Ẹ̀yin ayé òye. Mò ń bọ̀, jẹ́ mẹ́ gbé nǹkan kan jáde ní ìsìn. Adébímpé, ẹ jọ̀ọ́ má bínú, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Ó ní nǹkan tí mo fẹ́ fi hàn yín. Ó ní nǹkan tí mo fẹ́ fi hàn wá, ẹ máa gbọ́ o. Olórí burúkú yìí tó ń ṣe bí ẹni pé boss lady nìkan ló ṣe show fún Lizzy Anjorin. Ẹ máa gbọ́ nǹkan tó lórí burúkú yìí ṣe ń gbà. Ẹ máa gbọ́ o. Ọmọ olórí burúkú ìyá òṣì, ìyá burúkú, ìyá àdánù yìí. Ẹ máa gbọ́ bí tó ti fún Lizzy ní àwọn orúkọ o.
First of all, ẹgbẹ́ lè ná. O ti delete so many things, o ti try, Ọlọ́run ti fún ẹ ṣe. Mò ń bọ̀, níbo ni volume wà?
Ó ní first wife nìyẹn. Second tó bímọ fún, Yorùbá làwa, ilẹ̀ Yorùbá làwa ń gbé. Third, ó ní pé ìwọ ni legal wife.
Ṣé ń gbọ́?
Ó ní first
As at ibi báyìí, Lizzy ṣẹ̀ṣẹ̀ bímọ ni o. Lizzy ṣẹ̀ṣẹ̀ bímọ ni Lizzy sọ pé ìgbà yẹn ni Lizzy fi ń pè rẹ̀ ní legal wife. Ṣé gbọ́n nǹkan tó sọ bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá gbọ́, jẹ́ kí n mọ̀. Ó ní pé Lizzy ń pè rẹ̀ ní legal wife. Lizzy ti bímọ bíbá yìí o, tí Lizzy fi sọ pé ẹ̀yin tẹ́ bá lóyún fọ́kọ mi, ẹ wá ṣe DNA. Adébímpé ló sọ bíbá yìí, olórí burúkú tó ń claim kíní nìsín. Ṣé ń gbọ́?
Second tó bímọ fún, Yorùbá làwa, ilẹ̀ Yorùbá làwa ń gbé.
Kí ló dé kíní yóò loud?
Third tó bímọ fún kó tó wá kan ìwọ.
Ṣe bẹ́ gbọ́? Ó ti bímọ.
Ní àti bẹ̀rẹ̀ pẹpẹ wedding ẹ, láti bẹ̀rẹ̀ pẹpẹ wedding ẹ ló ti mú eléyìí, bóyá torí pé ẹ̀yin méjèèjì jọra ló ti mú lọ́tà, ló ti ní èèyàn méjì péré lọ́kọ ẹ fẹ́ ló acknowledge.
Ṣé ń gbọ́?
Èèyàn méjì péré ni mi acknowledge, àwọn ìyá mi méjì péré ni mi acknowledge.
Ṣé gbọ́ o?
Ó ní pé ìwọ ni legal wife.
Ṣé ó ti bímọ àbí kò ì bímọ bẹ́ẹ̀?
First wife nìyẹn.
Ẹni tó gbà tó bẹ̀rẹ̀ sí ní lo that word legal wife, ṣé ó ti bímọ bẹ́ẹ̀ àbí kò ì ti bímọ? Ó wá ń pa irọ́, ó ń pa irọ́, ó ń pa irọ́ burúkú, àwọn irọ́ òṣì, àwọn irọ́ tí wọ́n gbọ́dọ̀ máa tàgbàlagbà èèyàn gbọ́dọ̀ máa pa. Ó dẹ̀ ń pa with tease, ó dẹ̀ ń pa with orí burúkú tó máa ṣe nínú ayé, ó dẹ̀ ń pa tinútinú, ó dẹ̀ mọ̀ pé lórí burúkú ni ẹ pé irọ́ ló ń pa. Ẹ máa gbọ́ o. A lot of shows ló ti mú, ló ti delete tàbí lè ti gbé pamọ́ ni, all in the name of kíni? All in the name of fẹ́ ṣe orí burúkú. Ẹ máa gbọ́n bí o. Ìkan tí mo fẹ́ play fún yín yìí, tàbí bí n pè ṣe, this was, sorry, this was, fẹ́ bá yín wo yí ẹ̀ ni o. So this is 4 years ago. Fayas, ọmọ ọdún mélòó ni Fayas báyìí? Fayas is 5 àbí 4, ó ṣe pé 5. Ẹ máa gbọ́ nǹkan tó lórí burúkú yìí sọ.
Àti ọ̀rọ̀ Fọlá, àwọn méjèèjì, but aṣáwọn ní different dimensions, oríṣiríṣi ọ̀nà. Robert Oziko, love you, darling, thank you so much, thank God bless you. Bí ó ṣe wọ́
Bí ó ṣe wọ́n Ọlọ́run.
Ẹnu pa ni, it's prayer. Ẹni tó bá ṣe dáadáa, á sọ fún kó ṣe dáadáa. Ẹni tí ò bá ṣe dáadáa, á sọ fún pé kò ṣe dáadáa. Ọ̀rọ̀ àwọn obìnrin méjì ni mo mú ẹnu pa wí, àfi ìsáì àfi fàmọ́ra. You meant well in all areas, but then má jẹ́ kí ìfẹ́ ọkọ ẹ Lawal kó bí cloud ẹ, kó má jẹ́ kó mọ nǹkan tó ń ṣe. Nítorí pé kí ni ọmọkùnrin yìí, bó tiẹ̀ ṣe jẹ́ Muslim, torí pé nínú ẹ̀sìn Muslim wọ́n fi yé wa wípé tó o bá fẹ́ ju obìnrin mẹ́ ẹyọ kan lọ, you have to love them equally. Mo ń lọ sí out of TMS nìyẹn.
Ṣé ń gbọ́ o? Ẹ máa gbọ́ o.
You have to love them equally.
This place, boss lady was not even was with her o. They are still in good terms o. And she was the one that even invited boss lady and Soji into the case. Ẹ máa gbọ́.
Tó jẹ́ ọkọ ẹ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́.
Lizzy ló ń bá wí yẹn o.
Ó ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló dé? Kí ni ó dé tẹ́gbà tẹ́ ń tẹ̀sí ara yẹn tí ò ṣe fẹ́ ẹ? Bóyá ọlá ò tí, bóyá burú díẹ̀ ò tí ì yọ dáadáa.
Ṣé ń gbọ́?
Òun náà sọ olú ẹ̀bẹ̀ olúgbalẹ̀ fún ẹ̀ ńgbà kan, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Burú díẹ̀ kó wá jẹ́ wípé burú díẹ̀ ti yọ báyìí.
This was 4 years ago.
Ṣé afẹ́, ṣé kò ní fẹ́ nígbà yẹn ni? Wow, kó fi ẹ́ ṣe pàṣán tí aráyé máa fi ná ènìyàn.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Lawal kò fẹ́ràn ẹ o.
Ṣé ń gbọ́ o?
Mo rò pé fẹ́ràn ẹ ní. Òun kan ò ní pẹ́ má rì láìpẹ́ yìí, tó bá jóbìnrin ni, tó bá dẹ̀ jọ́kùnrin yóò ti bóbìnrin sùn. Tó ibo ló fẹ́ gbé ló fẹ́ hide ẹ̀ sí? Òfin fọ́tò ẹ̀ sórí social media, ò ní pé kọ́ má mọ̀ pé wọ́n ló bí náà. Àti èyí tó ṣẹ̀ṣẹ̀ bí, àti eléyìí tó ṣẹ̀ṣẹ̀ bí, ta ló flag? Àti eléyìí tó ṣẹ̀ṣẹ̀ bí. Lizzy, please, mo ń bẹ̀ ẹ́ ni. Wo ọ̀rọ̀kùnrin ò ṣe tó yàdá sí o.
Ṣé ń gbọ́ o? Òun ló jẹ́ ká mọ̀ pé jígolo ni o. Ṣé ń gbọ́ o?
Ìkúnlẹ̀ abiyamọ bẹ́ẹ̀. Owó tó dẹ̀ ń rí gbà lọ́wọ́ ẹ̀, ìgbà kan wà tó ti dá fún mi sálàwà tó náà ti rí ta ṣe, tó ti rí ti ajé ṣe.
Ṣé ń gbọ́? This was 4 years ago.
Ó lè mọ̀ ń gbà yẹn. Gbogbo wọn ni ọmọ orí street ní Mr. Lawal.
Ṣé ń gbọ́ o?
Ọmọ
Lára àwọn orúkọ tó fún Lawal, ó ní ọmọ orí street ní ọkọ Lizzy Anjorin. Lẹ́nu wèrè eléyìí ló wá fẹ́ máa prove ara ẹ̀ lénìí lórí pé boss lady ṣe show àbí boss lady ò ṣe show.
Orí street ó ní Mr. Lawal àkọ́kọ́ ṣe fẹ́ ń gbà yẹn nìyẹn, kò ní credentials ẹ lọ́wọ́ owó pé ah, báwo ni.
Ṣé gbọ́? Ó lọ́mọ orí street ní láti.
Ó help ẹ̀ ń gbà yẹn. Ká ní pé.
Irú èmi tí wọ́n níbi tí ẹni jẹ́ kó fẹ́ rárá.
Ṣé ń gbọ́ o?
Nígbà tí kan wá sá jẹ́fẹ́rẹ́ sí díẹ̀ fún, ó tún wá padà wá sọ́dọ̀ ẹ. Ìwọ náà wá rí i pé ẹ pẹ̀lú owó tí mo ní ń sìn, mo lè fi orí ẹ fi sí bíbá yìí.
Ṣé ń gbọ́ o?
Gbogbo àwọn nǹkan tó jẹ́ ti àwọn ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ, kí n kó wọn síbí, kí n máa ṣe gàlè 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 lórí yín.
Ṣé ti ń gbọ́? Olórí burúkú yìí ló ti jẹ́ ká kọ́kọ́ mọ̀ pé Lizzy máa wulẹ̀ kó àwọn, ó máa kó Làtí àti gbogbo àwọn ọmọ Làtí. Ó ṣe ó ẹ jẹ́ kí n fi wọ̀nyí bó ṣe ṣe, ẹ jẹ́ kí n fi wọ̀nyí bó ṣe ṣe. Ó ní Lizzy máa kó wọn sí bíbá.
Láì kò rí bẹ́ẹ̀.
Mọ̀ bí ẹ máa rí báyìí.
Mọ́tò.
Ẹ máa gbọ́ o.
Ó ní ìdá assistance púpọ̀ gan. Nígbà táwa ṣẹ̀ṣẹ̀ dé ìlú òyìnbó ní 2002, ta lóyún nígbà mo ní mo fi assistance wọ́n fún ẹ ló máa dá nìkan wọ ẹ̀mọ́ ẹ, bó ti jẹ́ pé àwọn kan lè wà ní tó máa help ẹ, but kò lè dàbí ìgbà tó lọ bímọ sí Nàìjíríà tó ní support. You need a lot of support, and I need support yẹn ló jẹ́ kó bọ́ síta.
Ṣé ń gbọ́?
Bọ́ síta, kó bọ́ síta.
Ṣé ń gbọ́ o?
Kó wá máa tẹ àwọn ìyàwó ọkọ ẹ lójúmọ́lẹ̀, especially Fọlá.
Ṣé ń gbọ́? Èèyàn tó ní pé nǹkan tí boss lady fi ojú Florry ikú rí, ṣé Lizzy ò tí bímọ bí? Àná ànípè ló máa pa ẹ́, Adébímpé, èpè tí wọ́n sọ ó máa pa ẹ́.
Kò sí anybody láti call House of TMS 2. Mo rí ẹ o, mo rí Adé Ọmọtáyọ̀ ìnáwó Adé Ọmọtáyọ̀.
Can you see that everybody was against? Ṣé rí pé everybody was, even herself, she was against the act tí Lizzy was putting up then. She was against that act. Now you want to pour everything bí Àbíkẹ́ Jagaban ṣe ń try láti máa pour ẹ̀ lé boss lady lórí. Ìwọ lórí burúkú, àdàgbà òpònú yìí, àdàgbà jẹ́ òpònú, àdàgbà jẹ́ ráyìí fún yìí, ó wá ṣetán lẹ́ni, ó wá gbé ẹnu ẹ rádaràda yẹn, ó wá sọ pé pẹ́pẹ́ sí boss lady ló máa jìyà ẹ̀. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo àwọn ọmọ ẹ pátápátá.
Àwọn ẹ̀fọ́ oríṣiríṣi oúnjẹ tó kó sórí kíní ẹ lọ́jọ́ yẹn ti sẹ́ni wá lọ ń wọ́tà. Ọjọ́ yẹn mo fẹ́ ṣe ṣòfò ẹ̀ gan, ṣùgbọ́n ó rẹ̀ mí ni. Ó wá lọ, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ wípé àwọn ọmọ tí èèyàn kan bí fún ọkọ ẹ pé ọmọ àlè ni wọ́n. Ó
Ta ló sọ̀rọ̀ bíbà? Ṣé boss lady ló ń sọ̀rọ̀ bíbà?
Jáde síta pé kán lọ ṣe DNA, kan wò ó. Ó ṣòó pé ìwọ ló ń control ọkọ ẹ. Ó ṣòó pé ìwọ gangan ni ọkọ, kò dé yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣé mo pé lórí burúkú ni wọ́n máa ṣé mo pé ikú oró ló máa pa? Tí mọ́tò ò bá pa Adébímpé, tí mọ́tò ká ò bá pa, tírélà ló máa pa. Tí tírélà ò bá pa, ilé máa jóná mọ́ lórí, kò lè kúkú nọ́mà, ikú oró gidi ló máa kú. Ó ní nǹkan tí boss lady fi ojú Fàyàsì rí nígbà tí Fàyàsì tí boss lady, tí ìyá Fàyàsì bí Fàyàsì tán. Ẹ bá mi bí olórí burúkú ìpè, ṣé ṣó tó ṣe bíbà, ṣé ìyá Fàyàsì ti bímọ àti bí ìyá Fàyàsì ò ti bímọ? Ṣé ìyá Fàyàsì ti bímọ bí? Ṣé wọ́n ti bí Fàyàsì ní bíbà tó lórí burúkú ẹ̀ sọ fún Lizzy Anjorin gbà yẹn nípò kó orí ọkọ yẹn ó kó sí abíyá? Ṣé mọ̀ pé èpè ló máa pa ọmọ lórí burúkú, ìyá òṣì, ìyá ẹrú bíi pé, ṣé mọ̀ pé èpè gidi ló máa pa? Ṣé mọ̀ pé ó máa kúkú òjijì láìtọ́jọ́ láìtọ́jọ́, very very soon, like very very soon. Áńgẹ́lì ikú máa bá a lálejò. Gbogbo àwọn táńgẹ́lì ikú bá dẹ̀ bá láyìíká àti àyídà ìgbà yẹn, gbogbo wọn ló máa lọ sí. Ẹ máa gbọ́ o.
Easy dẹ́ẹ̀dẹ́ ńlá wọ̀, má tẹ ojú lẹ̀ mọ́lẹ̀. Ọ̀rọ̀ ẹ má jẹ́ kó bí aráyé nínú rárá, má jẹ́ kó bí aráyé nínú rárá. Lizzy, má jẹ́ káráyé rí ẹ gẹ́gẹ́ bí onígbéraga obìnrin.
Ṣé ń gbọ́ o?
Má jẹ́ kán rí ẹ, torí pé tó bá onígbéraga obìnrin máa gbé ara ẹ̀ ṣánlẹ̀ pàpàpà ni.
Ṣé ń gbọ́ o?
Ẹ káàárọ̀, Yínká TNT, mo rí yín.
Can you see that all these people that she's mentioning were against her?
Lizzy Anjorin, mi ò mọ̀ bí mi ò bá ṣe sọ̀rọ̀ yìí fún ẹ, ṣùgbọ́n gbà mí, òótọ́ ọ̀rọ̀ korò.
Ṣé ń gbọ́ o?
Òtítọ́ ọ̀rọ̀ ó korò. Wọ́n bẹ̀ ẹ́ ni ọkọ ẹ, Mr. Lawal, jẹ́ kó jẹ́ ọkọ fún ẹ nínú ilé. Má dá business pọ̀ mọ́, dúró gẹ́gẹ́ bí àyè tiẹ̀. Nǹkan tó bá lè fi support Mr. Lawal àti àwọn baggage ẹ̀, support wọn.
Ṣé ti ń gbọ́ o?
Má ever bọ́ síta mọ́.
Kí ló pe àwọn ọmọ Lawal? Ó ní baggage. Gbogbo orúkọ tí Lawal ń jẹ́ lénìí àtàwọn ọmọ Lawal, ẹnu wèrè tá ti gbọ́ nílé. Ó ní street, ọlọ́mọ orí street ní Lawal, ó ní gigolo ní Lawal, ó tún ní kódà gbogbo àwọn ọmọ tí Lizzy ń kó kiri lénìí, ó ní baggage ni wọ́n jẹ́.
Láti call àwọn ọmọ ìyálé ẹ. Ìyálé ẹ ni wọ́n jẹ́ nílẹ̀ Yorùbá. Wọ́n so yìgì lórí wọn o, wọ́n ò so yìgì lórí wọn o, wọ́n da omi sí wọn lẹ́sẹ̀ o, wọ́n ò da omi sí wọn lẹ́sẹ̀. Ìyá ilé ẹ, ìyálé ẹ ni wọ́n jẹ́. According to the Yorùbá culture, ó tiẹ̀ ní right láti fi ẹnu sí.
Ìyẹn ló lórí burúkú ìwà gbé ẹnu wèrè jáde lénìí. Aláṣẹ èrí, alájẹbọ́kọ̀, olè, alájẹfẹnunulẹ̀, olórí burúkú, àgbà òṣì, àgbàyà, àgbà rádaràda, àgbà tí ò kì í tolé, àgbà òpònú tó ti fi ẹ̀mí ara ẹ̀ tó ti fi lúgọ fún Lizzy, tó ti fi ẹ̀mí títí ẹ̀tẹ̀mí àwọn ọmọ ẹ̀, ó ti fi ra ayé Lizzy padà. Olórí burúkú má ṣàǹfààní àṣèrè yìí ló wá jáde nírú ọjọ́ àná yẹn, ló wá ṣe show of shame fún ìrandíran ẹ̀, fún ìyá ẹ̀ tó kú dànù, tó tún kú tú ẹ́ sínú kòtò, fún ìyá olórí burúkú tó kú, tó jẹ́ pé ẹ̀yìn òkú ẹ̀ ò dáa, tó jẹ́ pé lọ́kìtì tí wọ́n ṣòkú ìyá ẹ̀ ni wọ́n tún sáré ṣe wedding. Ọmọ òṣì tí ìyá ò jèrè yìí, tí ò tún ní jèrè gbogbo nǹkan tó ń fúnra rẹ̀ kó jáde, ló wá jáde lénìí Ló wá gba inú ẹ láti lè máa sọ pé boss lady ló ṣe show fún, boss lady ló fojú ẹ̀ rí gbá, boss lady ló ṣépè fún ọmọ ẹ̀. Can you see that you are running mad already? Ó yẹ kí wọ́n ti rí pé ó wà ní ibì kan, ó wà ní position kan tí wọ́n ti ń fi ìṣẹ̀dá ìfi kó rodo tomatoes nínú ọjà agbájú nínú ọjà. Ó yẹ kó ti rí pé òun ṣiṣẹ́, òun bá ọmọ aráyé fọwọ́ tì ní. Ó yẹ kó ti rí pé lórí àwọn ọmọ kò sí èrè fún ẹ níbẹ̀, torí pé òun ṣiṣẹ́ èrè sílẹ̀ fáwọn ọmọ yẹn. Àwọn ọmọ ìdẹ̀lẹ̀ rere ń bẹ ẹ ló kò possible, kò sẹ́ni tí ò kí ń jèrè nǹkan táwọn òbí ẹ̀ bá ṣe sílẹ̀. Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Jẹ́ kí n má parọ́ tán, gbogbo nǹkan tó ta rẹ̀ jáde pátá ló máa jèrè iṣẹ́ ibi tó ṣe fún Lizzy. Continue.
Ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ láàárín wọn àti ọkọ. Bá a ṣe ń wò ní sí July ni ìgbéyàwó ẹ máa pé ọdún kan.
Ṣé ń gbọ́ o?
Ó ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lẹ̀ ṣàù ṣàù ṣàù.
Ṣé ẹ ti ń gbọ́?
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ok.
Ẹ́ Yorùbá ní ẹni tá a bí ire rìn ru.
Lẹ́nu wèrè.
Ó ṣòó pé you need support. Support mi lè ní wá fún ẹ láàárọ̀ yìí. Ní ìmọ̀ bí mo ṣe máa fún ẹ ju wípé kí n sọ àwọn òótọ́ ọ̀rọ̀ fún ẹ, àwọn ohun tí ò yẹ kó jáde lẹ́nu ọmọ Yorùbá.
Ẹ máa gbọ́ o. Sorry.
Peter S says, thank God we have the Duran.
Kí lè lè
For that, Building 7
Ok.
Tell us most of these things that we don't know about Lizzie. Lizzie
Èmi mo mọye salary tí mo gbà tí bá ṣe sí.
Ẹ máa gbọ́ o.
Ẹ o ṣe, o ṣe, o ṣe, má ìdíyà o ṣe tó bá mi bá fọ.
Ẹ máa gbọ́ o.
Àwọn ọmọ tí tó òun ló wọ bàtà, òun ló mọ ibi tí bàtà ti ń ta o tó jẹ́ kí kúkọ́ lórí ìjùmọ̀ yẹn ó ti dópin nìyẹn.
Mò ń bọ̀ o, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tó lórí burúkú yìí sọ.
Most of us doesn't know. So let's go there and listen to this from Mama Alaso Adura. So thank you guys. God bless you.
Láti marriage, ẹni tí mo bá ń ṣe marriage tó ti kú kọ́ lórí ìjùmọ̀ yẹn ó ti dópin nìyẹn.
Ẹ máa gbọ́.
So tí Lizzy bá dákẹ́ gbogbo irọ́ oríṣiríṣi tẹ́ ń pa mọ́ lọ́tùn lọ́sì láàárín, ṣé èmi ni kí wá fẹnu gbàálẹ̀? Òun ló wọ bàtà, òun ló mọ ibi tí bàtà ti ń ta o. So definitely òun láti sọ̀rọ̀ kí lára ń ta yín sí ẹ ló ti lè sọ̀rọ̀ ìtọ́mọ̀ mi jù mí lọ tí wọ́n analyse ẹ̀ fún mi. Mo revert àtìgbà tí mo ti revert yẹn, mo dẹ̀ dúró tán ni.
Mò ń bọ̀ o.
Kò rí bẹ́ẹ̀. Ẹ Yorùbá ní ẹni tá a bí ire rìn ru. Ó ṣòó pé you need support. Support mi lè ní wá fún ẹ láàárọ̀ yìí. Ní ìmọ̀ bí mo ṣe máa fún ẹ ju wípé kí n sọ àwọn òótọ́ ọ̀rọ̀ fún ẹ, àwọn ohun tí ò yẹ kó jáde lẹ́nu ọmọ Yorùbá. Tó bá jẹ́ pé ní ayé àtijọ́ ni àwọn ọmọ tí Fọlábí yẹn gan, àǹtí àǹtí, bọ̀dá, ìbàdí àwọn ìbàdí ìlẹ̀kẹ̀ ayílukọ, òun ló yẹ kó máa pè wọ́n, kò yẹ kó máa pè wọ́n lórúkọ. Ayé ló ti lu dára nísìnyí tí ayé dẹ̀ lu jára yẹn náà, kò yẹ kí àwa má máa ṣe nǹkan pẹ̀lú orí pípé.
Ṣé ń gbọ́ o?
Mo fẹ́ràn ẹ. Ọ̀rọ̀ mi lè dàbí abẹ́rẹ́ tó ń gúnyàn ní ara, ṣùgbọ́n mo fẹ́ràn ẹ ni mo ṣe ń sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Jáwọ́ nínú ọ̀rọ̀ Mr. Lawal àti àwọn ìyálé ẹ àti àwọn ìyàwó ẹ.
Ṣé ẹ gbọ́ o? Ó ti bímọ gbà yẹn o.
Tọ́ sí ẹ láti bá wọn fi ẹnu sí rárá. Tó bá ń fi ẹnu sí ní abẹ́lẹ̀, tó bá tó wá gbé wá sí orí social media láti wá sọ ọ́, kò dáa rárá. Ohun tí ó dáa ó dáa.
Ok, ẹ máa gbọ́ o. Lizzy ti bímọ o. Adébímpé wá sọ pé ẹ máa gbọ́ o. Adébímpé, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí, mo tún rí nǹkan kan ní ìsìn. Mo ń bọ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ la máa bẹ́ẹ̀ gbé jáde. Ṣé lórí ẹ bàjẹ́ ni? Ṣé onílàkàyẹ ti bàjẹ́? Làkàyẹ ti ó ti polúkúrú muṣu, o ò mọ nǹkan tó yẹ kó ṣe mọ́ náà. Ẹ máa gbọ́. Gbogbo ẹ̀ ni wọ́n ti mú, wọ́n ti dọ́kítọ̀ ìtí ẹ̀kọ́ gbé jáde, wọ́n ti gbé kúrò ńbẹ̀. But àwọn kan ti bá yín gbé. Hello, àwọn kan ti bá yín gbé. Mo sì rí lẹ́ẹ̀kan kí n tó direct audio voice note from. Mo ń bọ̀. Báwo lè pe o ṣe nípa ẹ́? Adébímpé ọ̀sọ́ oh, mo dẹ̀ rí lẹ́ẹ̀kan o. Ah, orí òun ni mo wà yìí, ọbẹ̀ ni mo wà yìí. Mo ń bọ̀ o. Náà kò ń lélẹ̀, ibẹ̀ ni mo wà yìí. Adébímpé, ò ní ṣa nǹkan tó dájẹ́ láyé, ò lè ṣàjẹ́, kò possible.
Ibi oúnjẹ ló bá wá. Bisikíìtì, bisikíìtì.
Ibi yìí lẹ ti gba ilé fún Bọ́lá, ibi yìí lẹ ti ṣí ṣọ́ọ̀bù fún, ibi yìí Bọ́lá lẹ ti rán ọmọ ẹ̀ ní school.
Ah, oh, gbogbo ẹ̀ ni wọ́n ti yọ. Olóṣì ni wọ́n máa yí. Ó wá yọ ò yọ o. Ah, God, mo ń bọ̀, mo ń bọ̀. Ah, níbo ni mo ti rí voice note yẹn lẹ́ẹ̀kan? Ìwọ ló wá play voice note Lizzy. Ah, shit, wọlé mi ò rí mọ́.
All the same, all the same, wọ́n ti gbé gbogbo ẹ̀. Olóṣì ni, olóṣì ni gbogbo àwọn people yìí. Ah, mo rí lẹ́ẹ̀kan kí n tó jáde. Ah, anyways, èmi máa jẹ́ kó yé ẹ ń pé Adébímpé o, máa ṣàjẹ́ kó yé ẹ ń pé àgbà òpònú, àgbà tí òkè tó lé ni ẹ. Ìwọ fúnra ẹ ló na ìwọ yìí. Nígbà tí láti ṣe jáde, tí láti ṣe voice note evidence. Ah, ẹ ṣé o, ẹ ṣé o, jẹ́ kí n wọ ọ̀dọ̀ evidence. Nígbà tí láti ṣe, tí láti orí ẹja tó ṣe kíni, tó jáde, tó ṣe kí lorúkọ ẹ̀, tó wá ṣe damage control. Ìwọ lórí burúkú tó wá, ó wá analyze ẹ̀, ó jáde, ó analyze ẹ̀. Ṣé kò tí màá rí ngbà yẹn? Yeah, very good, mo ti rí wọ́n gbé jáde. Nígbà tí Latif tó jáde ńgbà yẹn, nígbà tí Latif jáde ńgbà yẹn tó ṣe show, Adébímpé ó analyze ẹ̀. Ọ̀dọ́gbò àlélẹ́ náà wà. Nígbà tí láti ṣe kíní yìí, Adébímpé ó jáde, ó analyze ẹ̀. Kódà ó kò sí nǹkan tí ò fi Láti tí ò fi wé nígbà yẹn.
Pẹ̀lẹ́ tó mi ègé.
Ṣé ń gbọ́?
Èyí tó dùn mí jù yẹn ni pé ẹni tí mo ka pẹ̀lú yìí, ẹni tó máa ń rán mi sí, bá ti rán mi sí, á ti rán mi sẹ́ni yẹn tó ẹ̀ máa rún. Àṣà lè ìyàwó mi ló rán mi sí tí mi ò mọ̀. Àṣà lè ló rán mi sí. Kó lè gbà mí kan á kó fún mi, á lè bá wọn kó fún ẹni yẹn pé àwọn jọ ń dájọ́. Whereas àṣà lè ló rán mi sí. Ìgbà tó yá, Ọlọ́run tàṣírí wọn lé mi lọ́wọ́. Ìgbà táṣírí máa tú sí mi lọ́wọ́, ó jẹ́ tó dùn mí gan, mo wá fara ya.
Lóun fara ya. Adébímpé analyse show yìí, show tí mo tí lady yìí tí bọ̀bọ̀ yìí ṣe, Adébímpé mú analyse. Ah, gbogbo kìíní ìlànà ìgbọ́n ti flag down, I swear, èmi ò rí o. Ọlọ́run. Kò wá sí lábẹ́ bó ti wù kó rí. Adébímpé, you started everything that happens to Lizzy. You started it and you traumatize her after birth. After tó bí ọmọ tán, o traumatize ẹ, ó bá rìnrìn àjò ẹ̀mí, o make sure pé tiẹ̀ fẹ́ ta nígbà tó bímọ tán. O wá lè jáde ní ìsinyìí, kó wá fẹ́ pa aṣọ ẹ láró, kó fẹ́ bà tọmọlàkejì jẹ́. Nítorí kíni? Nígbà tí o ṣe show fún Lizzy gbà ní, Lizzy náà jáde, o ṣe show fún ẹ. Ìgbà tí Lizzy padà dé, Lizzy bẹ̀rẹ̀ sí ní máa ṣe kíni, ó bẹ̀rẹ̀ sí ní máa ló bẹ̀rẹ̀ sí ní máa ṣe show. Lẹ́yìn tó tún ṣe show, nígbà tó tún dé náà ló ṣe wà nípò máa bẹ̀rẹ̀ àdàbí lórí gbogbo àwọn tó ṣe gbá tó ṣe àgbọ̀n fóun. Sórí kò sí nǹkan tẹ́nìkan kan lè bá anybody sọ. Ìwọ ló ní èpè ẹ, ìwọ náà ló máa forí gbé èpè ẹ. Kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ pín inú ẹ̀. Ìwọ ló ní èpè ẹ.
Ẹni tó gbé ṣùkù pọ̀ yìí ni Ó gbé ṣùkù pọ̀ yìí, ó ní kó máa bẹ́ẹ̀ tún ọrùn ọmọ ẹ ṣe. Atọ́ni tọra ẹ̀ jẹ.
Atọ́ni tọrọ ẹ̀ jẹ́. Ìgbà tí wọn náà rò pé grandchild tó gbé dání rò pọ̀ mọ́ ni. Má bínú ìyá mi, kì í ṣe ọmọ ṣùkú àgbàdo ni. Kó máa forí rìn, kó máa fi ẹsẹ̀ rìn, ṣùkú àgbàdo ní. Táwọn èèyàn bá ń rí báyìí, ṣùkú àgbàdo ló máa rí sí wọn lérí àṣeyàn, torí pé wọ́n fúnra rẹ̀ gangan, iṣẹ́ ibi tó ṣe lórí Lizzy ló ń lọ yìí. Ta ló bẹ̀rẹ̀ sí ní gbé voice note jáde? Ta ló bẹ̀rẹ̀ sí ní máa play àwọn voice note Fọlá? Ta ló kọ́kọ́ gbé voice note Fọlá jáde? Ta ló bẹ̀rẹ̀ sí ní máa doctor voice note Fọlá? And as at this time, Lizzy was still with àwọn ewé. As at this time, Boss Lady did not even have any issue with you. She was not having any issue with you. She was not even cursing on you, neither she's cursing on anybody. She was not even cursing on Lizzy. Lizzy ti bímọ nígbà tí wọ́n ṣe show tó kọ́kọ́ ṣe ń gbà yẹn. She was not cursing on Lizzy children. Everybody, even Yinka TNT, came to the show that you did. The show tó ní show tó ti ń sọ̀rọ̀ ní pé ẹ ọkọ Lizzy o, street orchard, street orchard ní street fighter ni, alárìnkiri alárìnká ni. Àtàtìgbà tí wọ́n ń pe ọkọ Lizzy ní gigolo, àtàtìgbà tí wọ́n ń pe àwọn ọmọ tí Lizzy bí tó ń pè ní baggage. Àtàtìgbà yẹn, everybody was against Lati Orí Ẹja o. Even everybody, even Yesabod was against Lati Orí Ẹja. Àgàgbà tí wọ́n gbọ́ tọ́jú òbò ẹ̀. They were all against Lati Orí Ẹja, thinking that Lati fẹ́ wá gbá Lizzy ni, tí wọ́n mọ̀ pé wèrè pàdé ẹni máa pa ni. Were you against her or not? Yes, you were against her. You were even thinking that Lati fẹ́ wá gbá Lizzy ní kí Lizzy sáfẹ́mi rẹ̀. Ìgbà tí Lizzy dẹ̀ máa jáde, kí ló sọ? Ó lóun wá jà fọ́kọ òun tí gbogbo yín ba orúkọ ẹ̀ jẹ́, òun fẹ́ wá tún orúkọ ẹ̀ ṣe. Is that not what she said? You are a bastard.
Ó lóun fẹ́ wá jà fọ́kọ òun, fẹ́ wá jà fún àwọn ọmọ òun. Àwọn ọmọ ẹ̀ tó lóun fẹ́ wá jà fún, the only person tó tẹnu mọ́ pé ṣépè fọmọ tòun ni ó ní bàbá sẹ́lẹ̀. Sórí ẹ bàjẹ́ ni. Kí ló dé tó yẹ pé ìgbà tó sọ pé òun sue boss lady, ó ní láti san, ó ní láti, ó tún jẹ boss lady lówó? Why? Because there is no evidence of everything she said. Ó bú, ó bú, ah, ayé ẹ ti bàjẹ́. Adébímpé, kí ló dé tí Lizzy fi ń jẹ boss lady lówó tí o ti rí san títí dọ̀là? Ayé ẹ ti bàjẹ́, ayé ẹ dẹ̀ máa túbọ̀ bàjẹ́ sí ni. Wọ́n máa padà fi orí ẹ̀gún ọṣẹ gbẹ̀yìn ni. Bí Lizzy ṣe ń lu ọpọlọ ẹ, tó ń lu àwọn ọmọ ẹ, tó ń lu ìṣẹ̀dá àwọn ọmọ ẹ lọ́wọ́lọ́wọ́ yìí, ó máa rí wọn lè. Lizzy máa rí ìṣẹ̀dá gbogbo ògo táwọn ọmọ ẹ gbé wáyé, àti tí ò tiẹ̀ lógo ni, àti ìyàwó tẹ́ ẹ fẹ́ ni, àti tẹ́ ẹ ti fẹ́ ni, gbogbo wọn pátá ni Lizzy máa lo ògo wọn. Táwọn ọmọ ẹ dẹ̀ máa rìn kiri, wọ́n máa sánná náà orí kiri ni, wọ́n máa sánná orí kiri ni. Àrìn kan jábàtà ní sẹ́ẹ̀, wọ́n máa rìn kiri láyé ni. Ìwọ rò pé ìwọ lè fi ẹnu olórí burúkú, ẹnu òṣì, ẹnu àjẹ́ tẹ́ fi mú ẹ̀jẹ̀ nínú kòhọ́ọ̀tì yín, o rò pé ìwọ lè fi wá máa fi sọ̀rọ̀ síta lẹ́nu káwọ́ kó ṣe mọ́ lára ní? Jẹ́ ká máa bá bọ̀. Wọ́n ní kọ́kùnrin tàtọ̀rìn kóbìnrin tàtọ̀, ká wá wo ẹni tó ní omi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Tó bá ní bá ilé ìlọ́kọ ní pé ìyá ẹ̀, bàbá ìyá kan, bàbá 25 kan ló bí ẹ. Ṣé kí n gbé àwọn èpè tí Lizzy ṣẹ́, kí n bẹ́ẹ̀ gbé jáde, kí n rán sínú ìṣẹ̀dá àwọn ọmọ ẹ̀? Lizzy started cursing boss ladies' children. Ó pín wọn ní gbogbo wọn lè ló gbọ́ orúkọ wọn pátápátá. MHM dìdì fún Lizzy ní gbogbo orúkọ àwọn ọmọ yẹn, títí kan orúkọ kìíní, orúkọ kejì, orúkọ bàbá wọn pátápátá ní MHM gbélé Lizzy lọ́wọ́. Are you mad or something? Ṣó ṣí eré ni? Ìwà aláyé bàjẹ́, aláyé burúkú, aláyé polúkúrú muṣu. When everybody thought Lizzy was down, nítorí pé nítorí olórí burúkú tó fẹ́, were you not in support of her not to get married, not to continue with that marriage? Didn't you have advised her about the marriage? Ìwà aláyé bàjẹ́ yẹn ká tiẹ̀ gan wà ní wà lára àwọn tó join ní pé ẹ wá Liz, má dẹ̀ ká yẹ ẹ bàjẹ́ nítorí ọkùnrin kan tó gbé. Wo òpònú àgbà òṣì àgbàyà, ó lè ó torí ẹ bàbá wọn gbé báwọn gbé kinní kan relé òkú. Aláyé bàjẹ́, òpònú àgbàyà, àgbà òṣì, àgbà wáyà dáradára, àgbà tépè máa pa ẹ ló, èpè ló máa pa ẹ, ègún máa bá tiẹ̀ jẹ́ ni. Àwọn ọmọ ẹ máa sánná orí kiri ni, wọ́n máa rìn kiri ni, wọ́n máa di wọ́n dára nínú ayé. Bí Bíbélì ṣe sọ nìyẹn, wọ́n máa di wọ́n dára nínú ayé, wọ́n máa dọmọ lọ́mọ.
Tó bá ń tọ̀yàn, táwọn tó ń tọ̀ ò bá mọ̀ pé ò ń tọ̀ wọ́n, ṣé ìwọ tó ń tan ara ẹ ò ṣàìmọ̀ pé ò ń tan ara ẹ ni? Ṣé ìwọ àti àbúrò ẹ máa gíṣẹ́ ẹjọ́ bímọ, ẹjọ́ lóyún níjọ́ kan náà, ẹjọ́ bímọ níjọ́ kan náà?
Ayé ẹ bàjẹ́ fún yẹn.
Ó yẹ kẹjọ ṣe content pọ̀.
Ọ̀rọ̀ yẹn ò ní mínì.
Torí when you want to exonerate yourself and you want the world to believe you, nígbà tó sọ pé Margaret ló lóyún, Margaret bímọ, tó bá jẹ́ pé mi ìwọ èmi àti Margaret àjọ jókòó báyìí, àjọ ya fọ́tò, àjọ dúró, àjọ ya fọ́tò.
Ó lè ṣe.
Nítorí wá rí i pé ayé ti di ayé AI tó lè ṣe oríṣiríṣi nǹkan. Tó bá láyọ̀ lọ́bẹ̀, AI make me pregnant, make me pregnant.
Ẹ máa gbọ́ pé. Continue.
AI put a surround wa àwọn tá a mọ̀.
Aṣẹ́wó tó rí Libya ṣe dẹ̀.
If you want to show the whole world, nínú AI ló gbé sípò, AI ló bímọ, gbogbo tó ń ṣòyìn AI ni, àtẹni tó gbẹ́mọ dání, àtẹni gbogbo ẹ̀ AI ni látòkè délẹ̀.
Ẹ kò sí wàhálà. Báwọn ọmọ ẹ ṣe di AI sínú ayé, àbó rí pé Gideon gan wàhálà ìbá bá ńlá kó bá bá wèrè AI ní Gideon. Nǹkan tó máa ń dùn mí jù fún Gideon yẹn, Gideon tó dàbí ẹni tó jẹ́ pé remote control ló ń bá rìn. Ẹbẹ́ máa gbọ́rọ̀ lẹ́nu wèrè. Gideon tó dàbí ẹni tó jẹ́ pé remote control ló ń bá rìn. Ìfẹ́ gan dàbí ẹni tó jẹ́ pé ẹni láti orchestrate bí bàbá ẹgbẹ́ engine sínú ẹ̀ ni. Ìfẹ́ ìyàwó tẹ́ ẹ lọ́fẹ́, ó dàbí pé ẹgbẹ́ engine sínú ẹ̀ ni, bíi pé òpònú pàdé arìndìn nínú boss lady àti kíní burúkú tó sorí sánsan yìí, tó sorí fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ìwé ìgbẹ́jọ́ yìí. Ta ló jọ AI? Gideon tó tí n bá gbé fọ́tò Gideon bó ṣe rí gangan fún yín, àfi bí AI ọ̀sán gangan, láìsí pé wọ́n gba ẹ́ńjì. Ṣé o ti fi Gideon dájọ́ ni? Original Gideon, ṣé yóò yẹ pé ẹ ti pín inú ẹgbẹ́ yín tó rọ́mọ yẹn ò jọ ọmọ, ó dàbí àjọ̀nù ọmọ, ó dàbí ọmọ tó jẹ́ pé ẹ máa sọ pé jókòó síbẹ̀, àjókòó, ó dàbí arìndìn ọmọ, ó dàbí ọmọ tó ń datọ́ lẹ́nu. Eléyìí ò ṣe pé bóyá mo fi sọ̀rọ̀ sí ẹ o. Mo fẹ́ kó understand pé níwájú Ọlọ́run àti ènìyàn tá àgbọ̀dọ̀ kò jẹ́ irọ́, sórí ọmọ tó ń pè ní Gideon, ó dàbí ọmọ tó jẹ́ pé wọ́n máa ń tì sánsan ni. Ó dàbí ọmọ tó ẹ máa ń tì sánsan, kò dàbí ọmọ tó gbádùn. Arẹ́rìn, ó rẹ́rìn sódì, ó rẹ́rìn sódì. Gbogbo àwọn fídíò tí mo rí, ó kàn rẹ́rìn bí òpònú, bí àpọ̀dá ọmọ ni. Ṣé o ti fi dájọ́ ni? Ṣé o ti fọ original, kí lorúkọ ọmọ òṣì, ọmọ burúkú tó fẹ́ yàwó burúkú yìí, ọmọ òṣì tí wọ́n pè ní Gideon? Ṣé o ti fi fẹ́, ṣé o ti àmọ́ ní Gideon Dáre, ṣé o ti fi Dáre dájọ́ ni? Because Dáre ò jọ èèyàn, kò jọ ọmọ, kò jọ ọmọ gbàgbé. Ó dàbí àwọn ọmọ tí wọ́n máa ń tì ní pé bọ́ síwájú òrin ńlẹ̀, dagini dagini bọ̀dọ̀dẹ̀rẹ̀ bọ̀dọ̀dẹ̀ bọ̀dọ̀dẹ̀, dagini dagini dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ bọ̀dọ̀dẹ̀. Ó ṣe irun náà, ó dàbí wèrè ọmọ. Ó dàbí àwọn ọmọ tí wọ́n pé wọ́n bí wàá pé ẹ máa ń dà rẹ̀ tiẹ̀ ní, ẹ máa pín sọ́tún, ẹ pín sọ́tún. Tí wọ́n bá pè ìyàwó náà pè, tí wọ́n náà bá ní jókòó, òun náà jókòó. Ó yá, mọ́kú ẹ jáde, ó kórè, ó yá dómi. Báwo ni kì í ṣe dóyin mà? Ṣé kí n gbẹ̀yìn wọlé ni àbí kí n gba wájú? Mi ìmọ̀ ti fẹ́ dà o, ṣáà dà sínú ẹ̀. Jọ má jẹ́ kó dà sínú ẹ̀. Ṣé ń dà sínú ẹ̀? Àǹtí, dà sí ó tè, mo ti ń dà o, mò ń dà o, iye mo ti fẹ́ dà o, mọ́mì, ṣé kí n dà sí? Bẹ́ẹ̀ ló ṣe rí. Ọlọ́run, mi ń parọ́ fún ẹ. Tó o bá wo ọmọ ẹ̀sán, jọ tẹjú mọ́, tẹjú má kọ̀bí ẹ̀, àkọ́bí ẹ̀ tó bá ta tì í, tẹjú mọ́. Báwo lọmọ pátì ṣe rí dáadáa bẹ́ẹ̀ yẹn?
Ọmọ 30+ tó dàbí AI. Ìwọ ń sọ̀rọ̀ ẹnìkan tó ẹnìkan dàbí ẹnìkan, ó gbọ́mọ, ó dàbí AI, ẹ̀ ọmọ tó bí ó dàbí AI, gbogbo kìnnìkan content ni content. Ọmọ ẹ̀gbọ́n ju ẹni tó fi ń ṣe content. Ọmọ ẹ̀ àti Nkubi, Nkubi, má bínú bàbá mi, ọmọ ẹ̀ àti Nkubi kò sí yàtọ̀ nu wọn. Ọmọ ẹ̀ dàbí làbúbù ni, orí ẹ̀ báyìí sọ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ níbi signboard rí power. Ìyẹn olórí burúkú ọmọ òṣìṣẹ́ pè ní Gideon, ọmọ tó ti gba láti dé lọ́wọ́ ẹ̀ tó gbé Sunday lọ́wọ́ yìí. Eléyìí abala rẹ̀ sánsan, kò sí ògo kan lára ọmọ eléyìí. Òun àtàwọn bèbí orí tẹlifíṣàn, gbogbo wọn ọjọ́ fìjàgbọ́ta, kò sí àǹfààní kankan lára ilé ìkíní burúkú tó sorí bí ìwé ìpẹ̀jọ́ yìí níbo. Mo rò bó ń ṣeré, kò sáǹfààní lára ọmọ òṣì, ọmọ burúkú tí wọ́n ń pè ní Gideon yìí àtọ́ ń pè ní Dáre yìí. Ó rò pé àǹfààní kò sí kankan, kò sí ní ìparọ́. Ìwọ wa lẹ́nu pẹ̀ ní kó rí bí ọmọ ọmọ ẹ ṣe rí ni, ó rí ibi làbúbù. Ọmọ ọmọ ẹ ó dàbí bèbí oníke, bẹ́ẹ̀ ló ṣe rí. Á máa wò ní dọ́míbà. Ọmọ yẹn máa ń dètè lẹ́nu, ó máa ń wò ní bí ìsọ̀gùn gbè, bí ẹ bá mi lú, ẹ bá mi ti, ẹ bá mi fà, ẹ bá mi pín. Mo rò bórí ẹ burú. Ìwọ ló wá ń fi
Àti bàbá pupa tó wá kí ẹ lọ síbítù, AI ní gbogbo ẹ̀.
AI ní gbogbo nǹkan tó wà nílé ẹ. Ìwọ
Ta ló fún ẹ lóyún? Ta ni bàbá ọmọ? Ìgbà wo ni láti lọ sí Nàìjíríà? Ìgbà wo ló fún ẹ?
Ẹbí tá ń bàbá Jemima, tá ń bàbá Dáre, tá ń bàbá Gideon, gbogbo wọn kò sí ìkànnú àwọn bàbá. Ìkànnú wọn ni o, ìkànnú wọn tó rè, ìkànnú àwọn bàbá òṣì tó bímọ òṣì, tó bímọ àlè, tó ṣánkú. Ìyá bàbá Dáre tiẹ̀ nìyẹn tiẹ̀. Bàbá Dáre tó ṣán, tó kú túẹ́, ó kú túẹ́ bí ó kúkú oró, ó kúkú àlùfànṣá. Òun rè, òun rè, ẹni táyé ò yẹ, olófo aláyé bàjẹ́. Bàbá eléyìí gan dàbí AI. Òkú ẹ̀, ìsìnkú ẹ̀ dàbí AI.
Wà dá wa lóhùn gbogbo question yẹn.
Olóṣì, ṣèbí oyún AI ní kílẹ̀ tó tún wá bàbá ọmọ aláyé orú, aláyé bàjẹ́, aláyé polúkúrú muṣu, òpònú àgbàyà, àgbà òfò, àgbà arìndìn, adakọ awatọ́ lẹ́nu ń bẹ.
Ọmọ òṣì, ọmọ rádaràda.
Olóṣì tó bí ń bẹ́ sáì.
Ọmọ òṣì, ọmọ òfò, ọmọ àdánù, ẹni àbáta kan fi ṣàtùpà tó náà wà jítọ̀ náà wò Dorcas Adéyínká yìí.
Ìwọ olórí burúkú, olòṣì, ọmọ àlè, ọmọ àdánù, olórí burúkú, ìyá òṣì, ìyá wèrè, ìyá burúkú, àwọn ìyá tó kú má kú amọ̀nà ọ̀run má lọ, tó rò pé òun bí àwọn ọmọ kan tó rò pé lè fi wọ́n lè ta àwọn kankan fi àwọn ọmọ tó bí tó yẹ ká ta káfíra pẹ́ńsù HP àtùpà bíi ti báwo àtùpà wá dá ló bá fẹ́ràn àtùpà ní táìmù yìí o. Àwọn ọmọ tó yẹ ká ta káfíra sweet onígi, àwọn ọmọ tó yẹ ká ta káfíra blade, àwọn ọmọ tó yẹ ká ta káfíra pampers, káfíra diaper tàbí káfíra sanitary pad tóbi, àwọn ọmọ tó yẹ ká ta ká lọ ká fowó yẹn ká fi fún àwọn oníbàárà lóúnjẹ, àwọn ọmọ tó yẹ ká ta, àwọn ọmọ òṣì, àwọn ọmọ àdánù tó bí, àwọn ọmọ tí ò gbógun wáyé tán ní rógòlò láyé àti lọ́run, àwọn ọmọ òṣì tó bí tó jẹ́ pé ayé wọn àtayé pépà kò sí yàtọ̀ nù ẹ̀. Ẹ̀ ló eventually wọ́n máa padà recycle paper, wọ́n máa recycle àwọn ọmọ ìgbẹ̀yìn. Àbáláyé bàjẹ́ lélẹ́yìn, lórí burúkú lélẹ́yìn. Ìwọ ọmọ tó yẹ ká tà ká fi ra tissue paper kó jẹ́ pé àwọn ọmọ ẹ̀ máa padà gbẹ̀yìn sínú WC ni. Àbúlórí burúkú lọmọ ilé ìyá burúkú, lórí burúkú lòṣì tó rò pé òun mọ̀rọ̀ sọ yìí. Àwọn ọmọ ẹ̀ tó yẹ ká tà ká fi ra chewing-gum, àtùpà wàdà àti bá máa tánná sí ní orí ẹ burú tó lóhun àjìtán náà, ó lóhun bí nǹkan. Ìwọ tó bí nǹkan nulẹ̀ tó lóró pé ó bí nǹkan.
Ìwọ àbí ta ni?
Ìwọ gan Àbò lórí ibú lélẹ̀, ìwèrè lélẹ̀.
Ìwọ àti ta ni níwájú ta ni? Ìwọ tó pe Florida, tó sọ orúkọ Florida yẹn, tó sọ di Florida.
Ìwọ tó o pe Làtí, tó o bẹ̀rẹ̀ sí ní pè ní jígolo, tó o pè ní àpọ̀dà ọkùnrin, tó o pè lólè ọkùnrin, tó o pè ní ọmọ orí street, tó o wá ní pé bákan ni kò ṣe rí fún Gideon, tó ní pé bákan ni kò ṣe rí fún Dáre. Ṣé Dáre gan jọmọ orí street? Ṣé Dáre òbí ẹni tó yẹ kí wọ́n máa ẹni tó yẹ kí wọ́n mú kí wọ́n máa fi bíìbù nù lẹ́nu ni? Ṣé Dáre wá jọ ọmọ ni? Àbójú ẹ fọ́ ni? Òrí nǹkan tó bí ni pé ìbíkú bí ọmọ ni? Ṣé òrí nǹkan tó bí ni pé ìbíkú bí sànsàn nìkan tó bí? Ẹ̀wọ̀ ọmọ ni? Ṣé ọmọ eléyìí ò jọ ìhà ìlójú yín ni? Ẹ̀wọ̀ ọmọ ibo lélẹ́yìí ti gbàjọ ọmọ gidi, àbọ̀mọ alálùbáríkà kan? Ṣe bọ́mọ lélẹ̀? Ṣé ọmọ lélẹ̀ ìbíkúbi sàn ràdàràdà? Ṣé eléyìí ò ti jẹ kán ti fi ṣe sani, kán ti fi ṣe menstruation, kán ti sọ́dànù sínú ṣáláńgá tipẹ́tipẹ́ tàbí inú dustbin? Àbẹ́ ìwà gbà mí ni. Ṣé ọmọ lélẹ́yìí ní àbápọ̀dà ọmọ tí kìíní burúkú tá à ń pè ní arìndìn, ìyá burúkú yìí tó wá ṣe bí ẹni pé tó ṣe bí ẹni pé ìṣòro ayé kan kọjú sóhun? Àbúrí ẹ bàjẹ́, orí ẹ burú lọ́rùn ẹ̀, ó ń ṣe èrè ni, ó sínwìn ni. Kí ló bí tó rò pé ó bí ọmọ? Ó bí nǹkan kan, ìbíkúbi ni ẹ, ìbíkúbi láwọn ọmọ tó bí.
Kò sí ohun tó pe ọmọ ẹ, kò sí ohun tó pe gbogbo ohun tó fojú Florida rí àtìyẹ, gbogbo ẹ̀ pátá lọ́lọ́run máa sọ ẹ́ lẹ́san.
Ah, gbogbo nǹkan tó fi ojú Florida rí, gbogbo nǹkan tó ẹ̀sìn tó fi Lizzy ṣe, gbogbo ẹ̀sìn tó fi Láti ṣe pátá lójú Gideon máa rí, Jemima, gbogbo wọn ojú wọn máa rí ẹ nísànsán ní kíákíá mọ́sámọ́sá. Ojú wọn máa rí, ó máa rí tilétilé tọ̀nàtọ̀nà. Ojú tiẹ̀ gan máa rí gbogbo nǹkan tó fojú Lizzy rè pátá. Ẹ̀ ló ọmọ burúkú yìí máa rí gbogbo àwọn tí mo fẹ́ tò sójú àwòrán mi yìí, gbogbo wọn ló máa rí. Kí ló tàn ní rí? Ṣèbáláyé bàjẹ́ ni wọ́n. Sánsan ni gbogbo wọn máa rí. Gbogbo àwọn tí mo tò sórí igbá yìí, gbogbo wọn máa bá pàdé ni. Ẹ̀ ló kí ló ń ṣe ẹ́? Gbogbo nǹkan tó fi ojú Lizzy Anjorin rí, gbogbo ẹ̀ pátá láráyé máa fi ojú àwọn ọmọ ẹ̀ náà rí. Ṣòro pé o gbádùn ní o gbádùn.
Social media yìí, lórí social space, lórí Facebook yìí especially, tó jókòó tó ra kàkàkà mọ́ ọ̀rọ̀ Lizzy, ó lè tún ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta. Anything tí Lizzy Anjorin àbẹ̀ tó bá wá síwájú ẹ̀, wàá gbé parí ni.
You are a mad woman. Ṣé mo kọ́ tí mo lè pé mad woman yẹn? So o support the fact that pé kí anybody máa ní access tàbí freedom of speech lórí page ẹ̀.
Tán bá ti bí ìyá ẹ̀dá sọ pé kí Lizzy jọ, Lizzy jọ jọ jọ, mo fi Ọlọ́run bá bẹ̀. Táyé ò bá fẹ́ ta, títí ò bá fẹ́ bàjẹ́, tó bá fẹ́ ṣe orí burúkú mọ́ àwọn orí burúkú tó ti ṣe tẹ́lẹ̀, tó bá fẹ́ kí wọ́n lagi èpè mọ́ ẹ lórí, tó bá fẹ́ káyé ẹ bàjẹ́ bí bó ṣe bàjẹ́ lọ yìí, tó bá fẹ́ kúkú oró láìtọ́jọ́, tó bá fẹ́ bá bó ṣe ń ṣe ẹ́ yìí kó fẹ́ bá kúlé ayé ẹ, jọ wá mi, mo fọ Ọlọ́run bá bẹ̀. Jọ jọ wá mi ná, wá mi. Àwọn èèyàn ní freedom of speech bólórí burúkú ẹ̀ ṣe ní freedom of speech ní 4 years ago. So feel pé point tí wọ́n put out ní 4 years ago nísìn, 2 years ago ló wà ẹ̀ṣẹ̀ wàá rí dín rẹ̀, orí kórìí ẹ̀ ti dàrú. Ìwọ ló kó gbé ara ẹ jẹ, kí ló kàn mí pẹ̀lú lórí burúkú ló ṣe ara ẹ? Ìwọ ló yàgbẹ́ tó tún kó gbé ẹ̀jẹ̀ náà, kò kàn mí. Ayé bàjẹ́ ṣe wá kan rú èmi. Everybody on this social media, they don't have their, ẹ wo Amira, Lady Amira yẹn tó wà ní UK yẹn, tó ló lo voice Lizzy lásán. Ká ní pé Lizzy lè gbé ìyá Amira ló ti máa gbé ìyá Amira bó ṣe wà yẹn. So ó wá sọ pé kò tún èèkánná lẹ́yìn ẹ̀, kò ní dáa fún ẹ kó lẹ́ẹ̀kan sí. Ah, bí Lizzy ṣe ń pick àwọn ọmọ ọlọ́mọ láì ṣe pé ẹjọ́ kankan wà lórí wọn, wọ́n ṣe máa pick gbogbo nǹkan tó tara ẹ̀ jáde nìyẹn. Hello, wọ́n ṣe máa pick wọn nìyẹn. Dáre ò nídìí láti ṣẹ̀yàn kan tó gbélé ilé ẹjọ́, kan tó lọ tì mọ́ kirikiri. Gbogbo àwọn nǹkan tó tara ẹ̀ jáde pátá, wọn ò nídìí láti ṣẹ̀. Tó bá ṣáà ti rìn lọ kọ́kọ́ rí ẹ̀hàn ẹ̀wọ̀n rí. Bí Lizzy ṣe ń lo gbogbo àwọn ọlọ́pàá in a very bad way yẹn, so ó applaud ẹ̀, ó ní kó máa ṣe lọ. Ah, àjàrà bùkà ni ẹ lóòótọ́.
Bó ṣe gbéyàwó ẹ̀, tó gbéyàwó ẹ̀, tó gbé ex girlfriend ọkọ ẹ̀, tó gbé kárí Fọlá, tó ṣe gbogbo ẹ̀ fún
Ex, you are a mad woman coming from a stupid woman like you that said that ìyáálé ni gbogbo àwọn yẹn jẹ́ fún Lizzy Anjorin. Kò lè dùn mí fún ẹ. Ìtò yẹ kó o fi lé ògo, kó o fi ní ẹnu ọ̀rọ̀ táwọn ọmọ warriors yẹn bá ti kúrò lórí live ẹ tàbí tí wọ́n wọ́n follow ẹ, kí ló tún ní mọ́? Ò ní kankan mọ́. You have no life, you have no life on this social media. Disclaim wọn kó rí ilé ayé wò, kó rí bọ́n ṣe máa bẹ́ẹ̀ tẹ́ pẹpẹ àwọn ọmọ ẹ. Kódà àwọn gan ò lè wait kó disclaim. Lizzy ò lè wait kó disclaim òun, kó lè ba ayé ẹ jẹ́ lórí line. Ó dúró díẹ̀ burúkú burúkú. Lizzy Anjorin dúró díẹ̀ bàjẹ́ bàjẹ́, kó lè wait kó kàn ṣe disclaimer ẹyọ kan. Wá wo bó ṣe máa rìn, ó máa ṣàlàyé fún ẹ bó ṣe máa rìn lọ ni. Inú ẹ tiẹ̀ bí mi, ọ̀rọ̀ ẹ gan mi ò fẹ́ gbọ́ sétí.
Lọ́nà wa Bó ṣe máa rá látakò nìyẹn.
Ẹ ló o tiẹ̀ ti rí alátakò torí láti side bíbá o ti rí alátakò. Gbogbo nǹkan tó bá gbé lórí social media, ò mọ̀ gbé mọ́ lọ́dọ̀ tèmi. Bó ṣe tako Láti nínú ayé Lizzy, bí òun ṣe máa pàdé alátakò nìyẹn. Bí bó ṣe máa tako Jemima, gbogbo àwọn nǹkan tó bí nínú ayé nìyẹn, bó ṣe máa tako nìyẹn pa.
Tó máa rá látakò, ó sùn ni ó máa rá látakò lójú oorun, ó máa rá látakò, oúnjẹ ni ó máa rá látakò, oúnjẹ láàárọ̀ ni, oúnjẹ ọlọ́sàn ni, oúnjẹ snacks ni, anything, alátakò máa jẹ́ títì ẹ̀. Òun sùn ni, òun wẹ̀ ni, òun wẹ̀ lórí TikTok. Ẹ mọ nǹkan kan, ẹ mọ ohun tó ń lọ. TikTok fàyè gbà yín kẹ́ sọ̀rọ̀ 5 minutes, kẹ́ sọ̀rọ̀ kínní, ẹ ti wá rówó ra data, ẹ ti náà ti di speaker nìyẹn. Wọ́n ẹ má fọmọ yẹn ṣe fracas. Ta ló ń bá wípé kó bá fọmọ ta ló bá ọmọ ta náà bá fi ṣe fracas, ọmọ ta náà bá fi ṣe fracas, tí wọn bá fọmọ Dorcas ṣe fracas, ṣé bóun fi Florida ṣe fracas tó ń bú Florida?
Ṣó fi ọmọ tí wọ́n bí, ṣó fi àwọn ọmọ tí wọ́n bí, ṣó fi ṣe fracas? Kí ló tí wọ́n náà fi Lizzy Anjorin àtọkọ ẹ̀ àti oyún inú ẹ̀, kí ló tó fi ṣe fracas?
Ọmọ ta náà bá fi ṣe fracas.
But I'm done with you now, like seriously. Adébímpé, èpè ló máa pa ẹ́. Ó máa ṣìṣe láyé, wọ́n á gbọ́ ní sọ́mọ̀, wàá ṣìṣe ní ayé, wọ́n á gbọ́ ní ọ̀run. Wàá rìn lọ sánsan ni, wàá bọ́mọ aráyé fi ọwọ́ tì, wàá dé ibì kan ní ìkóríta kan nínú ayé ẹ̀, wàá dẹ̀ kí ìka àbámọ̀, wàá dẹ̀ kí bẹnu. Torí kí ni? Ọlọ́run á kọ̀dí wò mọ́ ṣe sínú ayé ẹ̀. Ẹ bá mi wọn Adébímpé ní àwọn èpè kan ní under comment section bẹ́ẹ̀. Mi ìbá ní kẹ́ pé wọlé bọ̀, mi ò ní, mi ní other phone. Other phone mi wọ́n ti sọ́ dìdàkudà mọ́ mi lọ́wọ́. Ẹ bá mi wọn èpè fún Adébímpé, èpè tó máa pa Adébímpé tọmọtọmọ, tilétilé, tọ̀nàtọ̀nà. Bádébímpé ṣe máa rìn láyé, ẹ bá mi sọ sọ́dà comment section. Bí Jemima ṣe máa rìn lọ, wọ́n ṣe máa fi Jemima tó máa fi ṣe fracas, tí Jemima máa bímọ, tó máa bímọ lé fracas lọ́wọ́, tó máa bímọ lé àrùn, wàhálà, ìdààmú ní ọwọ́. Ẹ bá mi sọ fún bọ́ ṣe máa rìn. Bí ṣẹ̀dá àwọn ọmọ ẹ ṣe máa gbé kàmọ́, tó jẹ́ pé àwọn ọmọ ẹ máa dìde láyé, kò sẹ̀ sẹ́nibọ̀dì tó máa rí bá àwọn ọmọ ẹ ṣe ṣoríire láyé. Àwọn ọmọ ẹ máa bímọ, wọn á bímọ lékú lọ́wọ́, wọn á bímọ lé àrùn lọ́wọ́, wọn á dààmú láyé. Bó ṣe fòrú ẹ̀mí Lizzy Anjorin nígbà tó bímọ tán, bó ṣe máa fòrú ẹ̀mí Jemima nìyẹn nílé ọkọ. Tí Jemima bá wọ̀, kò tiẹ̀ lè dúró sílé ọkọ ni. Kò sáǹfààní fún láti dúró sílé ọkọ, ó máa máa sánná orí kiri ni. Á bí ìbí yẹn báyìí, gbogbo nǹkan tó bá bí àti sun àti wàlẹ̀ tó bá bí, ọ̀dọ̀ ọkọ, bàbá ọ̀tọ̀, bàbá méjì ìyá kan ni, bàbá mẹ́ta ọ̀yá kan ni, bàbá mẹ́rin ìyá kan ni lórí ọmọ kankan. DNA oríṣiríṣi ló máa ṣetán ní mọ́ni tó ní ọmọ lábẹ́ bó ti wù kó rí. Kò sí àǹfààní fún gbogbo nǹkan tó tara ẹ̀ jáde. Adébíyí kò sí àǹfààní fún gbogbo nǹkan tó tara ẹ̀ jáde láti rí oríire ṣàjẹmọ́. Ìtọ́ bá ti mú ọwọ́ lọ sẹ́nu, àti jẹ àti mọ́ gbọ́dọ̀ nira fún wọn nísìnyí, àti lọ síwájú gbọ́dọ̀ nira fún wọn, àti tẹ̀síwájú láyé gbọ́dọ̀ nira fún wọn. Èpè òjijì ló máa pa ẹni tó wà lójú àwòrán mi, àti gbogbo nǹkan tó gbé dání pátá, àti nǹkan tó fi ń sọ̀rọ̀, nǹkan tó fi ń dunnú pátápátá. Èpè òjijì, ikú òjijì, ìdààmú, wàhálà, ìfòòró, mo pè sínú ìṣẹ̀dá gbogbo nǹkan tó wà lójú àwòrán mi yìí, kó máa bá wọn nílé, kó máa bá wọn lọ́nà, kó máa bá wọn rìn àjò, kó máa bá wọn mu, kó máa bá wọn jí, kó máa bá wọn sùn. Wo lórí burúkú, aláyé bàjẹ́, aláyé polúkúrú muṣu, olè onídòkúdò, olè àjọkọgbà, ají gbogbo nǹkan, gbogbo nǹkan tó bá yà, tó bá ti rí pé ẹnìkan ní báyìí, olórí burúkú ò kì í fẹ́ kẹ́lòmíì ni. Aláyé bàjẹ́, aláyé bàjẹ́, ó gbọ́kọ́, ó gbọ́kọ́, ó gbọ́kọ́ lọ́kọ́, aláyé bàjẹ́ ni òtún nísìnyí.
Olóṣì, olóbò yamiyami, olóbò báńbóṣe, olóbò kóbò, aláyé bàjẹ́, olóṣì. Lẹ́yìn ọkọ mẹ́ta, ọmọ mẹ́ta, bàbá mẹ́ta, lẹ́yìn tí gbogbo yẹn, kí ló tún kù tó lórí burúkú ẹ̀ tún wánú ayé? O ò lè wá ọkọ títí ẹ síwájú, o ò lè rìnrìn àjò ẹ síwájú, o ò lè kóṣì sánsan síwájú, o ò lè kórí burúkú ẹ síwájú, o ò lè ṣòṣì síwájú. O wá wò yíká, o wò ọ̀tún, o wò sí, o mọ ibi tó máa gbé ọmú rọ̀rọ̀ ẹ sí. Olórí burúkú ẹ, báwọn ọmọ ẹ ṣe máa rìn inú ayé tó máa fi fẹ́ nǹkan tó yẹ kán fẹ́, tó ṣe máa disgrace wọn náà lélẹ̀. Ṣó ń gbọ́? Wọ́n ṣe máa disgrace wọn lélẹ̀.
Nígbà tí mo náwó ẹ dé level kan tí mo
Ọ̀rọ̀ ayé olórí burúkú, olóṣì, olórí burúkú tó ní pé ṣé AI ló ń sọ̀rọ̀ yìí? Ìgbà tó máa dún AI ló wà lórí bẹ́ẹ̀dì. Olóṣì, ṣé AI ló fomi jáde lábẹ́ ẹ?
Bó ṣe dọ̀sì tó o wọ̀ expense ibi tí mo mú ẹ dé.
Wọ́n ní bó ṣe useless tó, èèyàn yìí gan lè sọ. Wọ́n ní bó ṣe useless tó, ìwọ useless baboon yìí, ìwọ useless mofo yìí, ìwọ useless aláyé bàjẹ́ yìí. Àgbàlagbà èèyàn ló tún sọ fún mi pé useless. Kí wá ló kùn tí tó tún kù táwa arúgbó àyè fẹ́ máa pè lórí burúkú aláyé bàjẹ́? Kí ló tún kù táwa fẹ́ máa pè olóṣì ẹ? You have no life, you are a low lifer. Irú eléyìí náà wú ẹ ní ó bó ṣe sọ, ó sọ̀rọ̀ bí ẹni tó jẹ́ pé ìkanra ló bá dé fún ẹ láti jáde. Ó sọ̀rọ̀ bí ẹni tí ìkanra yẹn ti bá ìpọ́njú, wàhálà, ìdààmú, ẹni tí ò rí jẹ, tí ò rí mu. Ó sọ̀rọ̀ bí ẹni tí ò tí ì jẹun, tí ò tí ì mu. Ó sọ̀rọ̀ bí ẹni tó yẹ pé ah, ìbádẹ́jọ́kùnrin dẹ̀ ni Dáre dẹ̀ bí o ìfẹ́ kílé tó bóbìnrin. Ó sọ̀rọ̀ bí ẹni pé ọmọkùnrin wù wọ́n náà kó bí, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀ ò láǹfààní láti bí. Èmi tiẹ̀ fún wọn láǹfààní láti bí, ṣùgbọ́n gbọ́dọ̀ bí wọn kọ́ bí wọn lé ikú lọ́wọ́ ni. Ìwà aláyé bàjẹ́, aláyé polúkúrúmuṣu, olè, ọ̀lẹ, afàjò, useless woman.
Mo máa lọ sílẹ̀ lérí ẹ̀ wọ́n dá level.
Sórí báyé ẹ̀ ṣe ta, bó ṣe describe òbó ẹ.
Bí mo ṣe dúró sábàtù kan tó gan, mi ò mọdé, mi ò mọdé level yẹn rí.
Olórí burúkú o, ìyá oko ló jẹ́.
Òkú ṣe máa ń yọ, ó máa ń ru ọṣẹ nígbà tí ìtàn báyìí, ó máa ru tó máa kọ́, ó máa ru ọṣẹ ni tí wọ́n á gbà sí, ó máa ru ọṣẹ gidi. So irú títí ẹ, nígbà tí mo kàn dé level kan náà ti gbọ́ fún yín, ah, bẹ́ẹ̀dì mi kún mi o, yáà ni mo gbọ́ pé daddy, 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 daddy.
Can you see your life? Can you see your miserable life? Did you see your miserable life? Èèyàn tó ti dó ẹrí ló ń sọ báyé ẹ ṣe bàjẹ́, bó ṣe ṣorí burúkú, bó ṣe ṣòṣì. Lẹ́yìn ọmọ mẹ́ta, bàbá mẹ́ta, different surname of child nínú ilé ẹ̀, o tún ṣorí burúkú lọ síbòmíì. O wá níbi ṣorí burúkú ẹ gbà. Ó lé ara ẹ, ó lé ẹ̀mí tó jẹ́, ó lòṣì arítẹnilẹ́nu mọ̀ wí àpá àdìbò tiẹ̀ mọ́lẹ̀. Aláyé bàjẹ́, nǹkan rí wọn lẹ̀. O ti rò pé ìyá bàbá yìí ló ń sponsor yẹn sábọ̀dù, ló ṣe sáré wá bàbá lọ. Olórí burúkú ẹ fòbò jagun tán, ó fòbò jagun tán. Ẹni tó fòbò jagun lọ́dún ẹ̀ tún padà wá disgrace ẹ̀. Can you see that you are a mad woman? What's gonna come out from a stupid fellow like you? Èèyàn tó ò ní good record níta, ó pèrè ní nurse, ó sọ pé ọmọ tí èèyàn bí as a nurse, as a medical practitioner person, ó sọ pé ẹni tó bí ọmọ tó rí ọmọ bí oní AI ló bí. Can you imagine? Can you imagine what is coming out from a useless mother like you? Kò lè dùn mí fún ẹ. Ìfẹ́kùfẹ́ ló fẹ́, ìbíkúbi ló bí, ìbíkúbi níyẹn náà tún bí. Kò lè dùn mí fún ẹ. Bó ṣe máa rí gangan ló ṣẹ̀ṣẹ̀ sọ yẹn.
Ẹ wá wo èjì mi, kẹ ẹ wo èjì mi gbé, ṣé mo lè bí mi gbé lọ́mọ?
Ṣe é gbọ́? Ìṣẹ́ra yí ẹ lóde, ìṣẹ́ra yí ẹ lóde.
Mi ò lè bí mi gbé lọ́mọ. Daddy mi gbé pẹ̀lú ẹgbàá mi lọ́wọ́ bí mi gbé o, daddy ló pé gbẹ́ pọ̀ gbà tó tí kí ẹ bẹ́ẹ̀ ṣe ṣáà.
Ó wà irritating.
Lórí ọ̀tún tó gbé mo lóòótọ́. Mo na awó ẹ, mo lọ yọ̀ tẹ́lẹ̀ òwe lé lọ́wọ́
Wọ́n lọ oṣooṣù odidi grandma. Internet never forget. Táṣàbí bá jágbà báyìí nísìnyí, wọ́n máa play ẹ̀ fún Àṣàbí. Hello, Àṣàbí máa gbọ́ bí ọkọ ọ̀rẹ́ grandma ẹ̀ bó ṣe na bàǹtẹ́ òbò ya bàbá ẹ̀, tí àwọn bẹ́ẹ̀ pariwo yéé, daddy, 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 bó ṣe na bàǹtẹ́ òbò ya bàbá ẹ̀. Orí social media ló wà. Kò sí nǹkan tó fẹ́ ṣe sílẹ̀. Ìyálàkù ìyá ẹ̀ ò lè gbélé kúrò bẹ́ẹ̀. Hello, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. A máa bẹ́ẹ̀ spread díẹ̀. Breaking news ayé ẹ̀ ni. The moment tí ọmọ ẹ bá ti bẹ̀rẹ̀ sí nílò social media, ó máa bá pàdé ọmọ ọmọ ẹ. Àwọn ọmọ ẹ ti rí orí burúkú yìí already, ṣùgbọ́n ojú ò lè tì wọ́n torí pé àwọn náà bó ṣe máa ṣe fún ọmọbìnrin lélẹ̀, táwọn ọmọbìnrin náà máa bá yé wọn jẹ́ níta báyìí.
Ló fi sọ fún mi.
Ọmọ òṣì, ọmọ AI tó rò pé òun ló bímọ, ẹ jẹ́ lọ ṣe DNA, lọ ṣe DNA. Kó má yẹ pé wọ́n drug ẹ ìfẹ́, kó má yẹ pé wọ́n drug ẹ fún ẹ lóyún ni, because mi ò sure pé ọmọ òṣì ọmọ AI yẹn lè dóbò. Mi ò sure pé sperm wà lọ́pọlọ ọmọ òṣì ọmọ AI yẹn tó fi lè fún ẹ ní oyún. Lọ ṣe DNA, torí pé ìyá òṣì, ìyá òfò, ìyá àdánù, kò sí nǹkan tí ó lè ṣe láti lè fi cover shame ọmọ ẹ. Mi ìṣọ̀pọ̀ ọmọ yẹn ní okó ní abẹ́ tó fẹ́ fi dó ẹ, tó máa fi fún ẹ ní oyún. Bóyá wọ́n mọ̀ mọ̀ ẹ, ó mọ̀ ẹ. Olórí burúkú ni woman yìí, olórí burúkú ẹ̀dá ni. Bóyá ó mú sperm bọ̀ láti ibi tó ti ń ṣiṣẹ́ ló rọ sí ẹ lára, ta ló mọ̀?
Wọ́n sọ pé Olúwa tó yẹ Adégbìtẹ́ sísá mi kò ní bàjẹ́ fún ọ̀rọ̀ àdáyọ̀. Báwo ni ọgbẹ́ kan lè ní kẹ́bọ̀dì? Ẹ wo ṣé gbogbo àwọn tó mọ̀ kó tó kún bolo burúkú abaláyé ẹ̀dá ni, torí ẹ̀ lóru sísá mi ṣe pàlẹ́ yẹn, torí ó dàbẹ́ súnmọ́ yẹn rẹ̀ níbẹ̀ sí tiwa ìdífẹ́ fún ọmọ nílé. White ni mi ò lè sórí bẹ́ẹ̀dì tó wá ti ní kọ́lọ̀. Everything is white. Torí ẹ̀rọ ayé tèmi ṣòta kí lọ sí any party.
Gbẹ̀gìrì ìwájà ìwájà kó sí ìjọ ńdòbò àjọṣe ni. Ṣé wọn nìkan ló dó mi? Lájọ́ tó ra wa ní ìjà fún ẹ. Mo yọ̀dí fún ẹ, mo ṣèdí bọ̀ bọ̀bọ̀, mo ṣèdí bọ̀ bọ̀bọ̀ báyìí, mo ṣèdí bọ̀ bọ̀bọ̀, mo gbé ìdí bọ̀ bọ̀bọ̀, mo ṣe. Lẹ́mi náà gba sí fún ẹ, kò ní kúlù fún ẹ. Ẹ kọ́ ló ráyè lọ síbi G-spot.
Lẹ́yìn ìgbà tí mo ti mú. Ṣé mi náà ń gbà sí fún ẹ? Kò ní kùlù fún ẹ. Ṣé wọ́n nìkan ló dó mi? Lájọ́ tó ra wa ní kò ní dá fún ẹ. Mo yọ̀dí fún ẹ, mo ṣèdí bọ̀ bọ̀bọ̀, mo ṣèdí bọ̀ bọ̀bọ̀ báyìí, mo ṣèdí bọ̀ bọ̀bọ̀, mo gbé ìdí bọ̀ bọ̀bọ̀, mo ṣe. Ṣé mi náà ń gbà sí fún ẹ? Kò ní kùlù fún ẹ.
Àṣàbí, ṣé o ti rí nǹkan tí ẹbí, ṣé o ti rí nǹkan tí tó bí bàbá ẹ̀? Ṣé o ti ráyè burúkú tó bí bàbá ẹ̀? Ìwọ lè pè máa pa.
Ẹ̀kọ́ ló ráyè lọ síbi G-spot.
Ṣé ń gbọ́?
Lẹ́yìn ìgbà tí mo ti mú south méjì tó tí wọ́n náà ti mú south mẹ́rin.
Ṣé o ti tán?
Tó o bá mú south, kí ló lè ṣe?
Ṣé ti gbọ́?
Abẹ́rẹ́ ìtẹ́ni tajọ́ ń gorí ara wa, kí la gbé, kí la jù. Ringtone tèmi nìyẹn. Anybody tó bá ń dóbi, daddy ni fún mi.
Ṣé ti gbọ́?
Daddy ni.
Ṣé ti gbọ́?
Daddy, daddy, daddy ni. That's my own ringtone.
Lọ́rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin mi àti ẹ̀ kò lè sí nǹkan kan.
Ṣé ti rí?
Ẹsẹ̀ mi tẹ̀ flexible pẹ̀lú ọkọ ló ká o. Ẹsẹ̀ mi rèé, ẹsẹ̀ mi rèé, mo lè ká ẹsẹ̀ mi flexible lọ́mọ. Ẹsẹ̀ mi flexible pa òun rèé. Ká tó tẹ̀ fara gbà dùn ún ni oní dá fún ẹ lóko rírọ. Thank God you said it. Bá mo ṣe sọ fún pé bọ̀ ṣíṣí jìnnì jìnnì bọ̀ ṣíṣí jìnnì jìnnì bọ̀ ṣíṣí. Ẹni tẹ̀mí wọn náà ló wá sórí kiri tó wá sọ pé ẹ òun adóníbi ẹni làjì mo háìpẹ́ ni. Bọ̀ ṣíṣí bọ̀ ṣíṣí jìnnì jìnnì bọ̀ ṣíṣí àdájọ́ sẹ́ni kò lọ kò dúró kókó tiẹ̀ wọ ẹnu kó tiẹ̀ ṣẹ̀mọ̀.
Ah.
Amúyànmúyàn Gàdáfì ló máa ọyàn ẹ̀ ló máa mú títí títí títí.
Ah ah, ayé mi.
Ó lè múyàn Gàdáfì fún 3 hours.
Ah.
Òun kọ́ máa mú ọyàn ẹ fún 5 minutes ní lórí burúkú.
Ah.
Suck my breast, suck my breast. Jẹ́kẹ́ mi náà sọ rí tòun ẹ kò ní dá fún ẹ.
Ah, sójú òtì yín.
Sídí àti Esabod àbí suck my breast, suck my breast, okay, pull it, okay, pull it, okay, suck my breast, suck my breast, kàkà náà, okay, gbà ṣíṣí jìwìjìwì, gbà ṣíṣí jìwìjìwì kà kúlù fún ẹ.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́ ìyá Jemima?
Suck my breast tó ń gbé ká.
Ẹ wo ìyá Jemima.
Kàkà náà, okay, gbà ṣíṣí jìwìjìwì, gbà ṣíṣí jìwìjìwì kà kúlù fún ẹ.
Ah.
Lórí breast, suck my breast, okay, pull it.
Ṣé ń gbọ́ ìyá Jemima?
Sídí àti Esabod àbí suck my breast, suck my breast, okay, pull it, okay, pull it, okay, suck my breast, suck my breast, kàkà náà, okay, gbà ṣíṣí jìwìjìwì, gbà ṣíṣí jìwìjìwì kà kúlù fún ẹ.
Internet will not forget wáláyé bàjẹ́ ni ẹ.
Suck my breast tó ń gbé káàkiri.
Ṣé ń gbọ́?
Pẹ̀lú breast yẹ cancer máa gbé lọ, àti prostate cancer àti breast cancer.
Jemima, Dáre, Gideon, are you proud of your mother?
ló máa ṣe é tó máa ṣe é dànù. Suck my breast, pull my breast.
Ṣèbẹ́ tí ayékáyé tí ìyá yín lò ní ayé. You see, you see. Ṣé rí?
Obìnrin yẹ kó máa ṣe yẹn náà ló ṣe ara ẹ ń dá fún ẹ. Ẹ̀yin èèyàn, I drop my card, ó dàárọ̀, ẹ ṣe gan nílẹ̀ títí, bye.
Ṣèbẹ́ ti gbọ́? Are you proud of your mother? Ṣe ti rí ayé tí ìyá yín gbé? Ṣe bẹ́ẹ̀ ráyé tí ìyá yín gbé? Ẹ ti ráyé káyé tí ìyá yín lò. Bí ayé ìyá yín ṣe rí nìyẹn. Ìyá yín ò ṣe ìyá abíagbá ni òun lè pé ṣe máa jà yín. Ẹ̀ ló èpè máa jà yín, èpè gidi dè ló máa jà yín, because ìyá yín ò kì í ṣe ìyá abíagbá ni, aláyé bàjẹ́ ni, aláyé bàjẹ́ ni ìyá yín. Ayé ìyá yín ò ṣe ayé téèyàn lè fi tọrọ. Ayé ẹ̀ ti ṣí amálámálá, ayé ẹ̀ ti rìn dànù. Ṣé bí ìyá yín lélẹ̀?
Years old now as of this morning when she gave me the story. Ó ní nígbà tí ó pé 5 years tí wọ́n ti ń wá ọmọ wọn, wá opt fún wọn, wá ṣàlọ́ ṣe final test wọn.
Mo ń bọ̀. Ta ni ẹ?
Genetic test
Ah.
Ló wá ti discover pé kì í ṣe.
Mo ń bọ̀ o. Èpè máa pa Adébímpé. Ọ ẹ rò pé mò ń ṣeré ni. Adébímpé ò ní good story online. Èpè máa pa sànsàn dẹ̀ ni, sharp sharp.
Àti gbé lọ lẹ́ẹ̀kejì àti lọ lẹ́ẹ̀kejì Russia.
Ẹ máa wo ẹni tó wà tó ń ṣá.
Jáde fún ẹ.
Ẹ̀hẹ́n.
Otherwise I wouldn't have. Olóṣì lórí ibi tí kéré wù amúgbó òṣì olórí burúkú. Is that àwùjọ abẹ́ ẹ̀ bò?
Lára àwọn tí ìyá ẹ, sorry, oya, pick, pick, pick gbé. Lára àwọn tí ìyá ẹ, lẹ́yìn tí ìyá yín ẹ Dáre, lẹ́yìn tí ìyá yín tó ti bí yín, tó ti fi òbú ẹ, tó ti fi dó oríṣiríṣi ọkùnrin káàkiri tán, lára àwọn tó tún fẹ́ lọ́wọ́ disgrace ara wọn online yìí. Bí ìyá yín ṣe ṣe orí burúkú nìyẹn. Kì í ṣe pé bóyá
Wà ní gbogbo showroom bíbà, a ní showroom tó gbà sí bíbà.
Bí pèdè ṣe máa já pa nìyẹn, bí pè ṣe máa máa sìn kiri.
Showroom tó gbà sí ó wà, ẹ wò ó.
Bí pè ṣe máa pa.
Àwọn aṣọ lẹ̀ ń wò yìí. Ìmọ̀ bí mo fẹ́ tọ́nu kámẹ́rà yẹn kí má dẹ̀ lọ dorí ẹ̀rù.
Ẹ jẹ́ kí n máa round up.
Ọjà ṣàwàṣà yìí, tẹ́ bá fẹ́ bá wa raṣọ ṣẹ́ tí gbogbo àwọn angle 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 Gbogbo ẹ̀ pátápátá ni mo ní ọjà sí.
I will come back later, please. I will come back later.
Ṣẹ́ ti rí òun lẹ́ ń wò wọ̀nyí? Ṣẹ́ ti rọ́jà? Ọjà kún bíbá yìí, kámẹ́rà yẹn ò lè gbé tán. Ẹ ti rí àwọn kan lẹ tún wò nínú bẹ̀ yẹn. Ọjà wà, àwọn kan lẹ tún wò tí kámẹ́rà ò tiẹ̀ tí ì gbé rárá yẹn. So ẹ jọ, ẹ patronize mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ojú òní tì yín. Ẹ ní nìkan ṣayé yín.
Ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí Canada, ẹni kọ́ wọ́ọ̀kì lọ sí ṣọ́ọ̀bù Lady K. Ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí Canada, ẹni kọ́ wọ́ọ̀kì wá sí ṣọ́ọ̀bù mi, kọ́ wá bá mi rajà. Tó bá dẹ̀ jẹ́ àwọn spiritual items ni, ṣẹ́rí àdúrà ló ń gbà, agbára kọ́. Ṣẹ́rí ilé ayé yìí kò ṣe dúró wò. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, ká ṣe àjò sára wa, ká wẹ ọṣẹ, ká wẹ ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ àṣínà, ọṣẹ àgbélépọ̀tá, gbogbogbò àmúbọ́, káwé ọṣẹ fún kó dópin, gbogbogbò aláǹtakùn kó dópin, gbogbogbò àṣetì kó dópin, gbogbogbò ìkórìíra, kí gbogbo ẹ̀ kó ṣe kí ni, kó wọlé lọ, kárí àánú gbà, kí ire wa kó tó wa lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé yes, ẹ ti pọ̀ ṣù kan tipẹ́tipẹ́ kò bọ́ sí yín lọ́wọ́, ẹ pè mí. Àwọn nǹkan àdúrà tẹ́ máa lò ní orúkọ Jésù tí gbogbo nǹkan yẹn dẹ̀ ṣe kí ni, tó máa tó yín lọ́wọ́. Èyí tẹ́ fẹ́ nínú ayé yín tó máa lọ, èyí tẹ́ fẹ́ tó máa wọlé wá, gbogbo ẹ̀ ló wà available. Ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwaṣọ fún anything tẹ́ bá fẹ́, ó wà available. Ẹ fẹ́ ra àǹkárá, mo ní. Ẹ fẹ́ ra damask, ó wà. Ẹ fẹ́ ra àdìrẹ, ó wà. Ẹ fẹ́ ra léèsì, ó wà. Kò sí nǹkan tẹ́ fẹ́ tí ó sì. Àtàṣọ ọkùnrin, mo tún ti ní àwọn aṣọ ọkùnrin lóríṣiríṣi tó pọ̀ dáadáa, yàtọ̀ sí àwọn senator wears. Àwọn senator wears wà, àwọn àdìrẹ tọkùnrin tó yẹ pé wọ́n kóṣẹ́ sí tó mú yes yes, àwọn èyí tó kóṣẹ́ sí wà, àwọn èyí tí wọ́n kóṣẹ́ sí wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ pè mí kẹ́ wá bá mi rajà. Tẹ́ ẹ bá lè wá sí store mi, ẹ pè mí lórí online, a máa jọ ṣe video call. Èdè ẹlẹ́rìí sọ ní ìyàwó tá a ti jọ ṣe video call tí mo ti pack ọjà wọn, òun ló wà ní kọ́nà bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí kó má dàbí irọ́. Ṣé kámẹ́rà yẹn máa débẹ̀ ṣá? Kó má dàbí irọ́. Kò síjọ́ tí mi ò kí ń pack ọjà, tí mi ò kí ń lọ send ọjà. Òun ló wà bí tí mo ra bọ́ bàtà mi sí bẹ̀ yẹn. Mi ìmọ̀ bóyá ẹ ti rí báyìí. Òun ló wà ní kọ́nà bẹ̀ yẹn, òun ló wà ní kọ́nà bẹ̀ yẹn. I'm sure pé máa ti rí báyìí ẹ̀yẹn tó lẹ́yìn kámẹ́rà ni mo wà tí mo fi hàn yín. So kò síjọ́ tí mi ò kí ń pack ọjà lọ send ọjà. So ẹ pè mí, màá bá yín send. Any country tẹ́ bá wà, màá send ẹ̀ sí yín, ó máa débẹ̀. Any country tẹ́ bá wà, ó máa dọ́dọ̀ yín. Kò síbi tí mi ò ń send ọjà sí, kò sọ́jà tí mi ò lè send. Ìbàjẹ́ oyin, ẹ̀yin tẹ́ fẹ́ oyin original, mo ní oyin gidi, oyin original gidi, torí òun náà ni mo máa ń lò fún àwọn iṣẹ́ mi, àwọn iṣẹ́ tó bá jọmọ́ iṣẹ́ tó nídìí oyin bẹ́ẹ̀ yẹn. Ẹ fún spiritual, ṣẹ́ ti rí spiritual ẹ̀ ń wò lọ́ọ̀kan tó kúnnu store bẹ́ẹ̀ yẹn lóríṣiríṣi àwọn iṣẹ́. Ẹ tẹ́ bá rí pé ẹ fi bẹ́ẹ̀ rí mi lórí live show fún bí ijọ́ mélòó, ẹ iṣẹ́ gbomi ni. So ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan yẹn, ẹ pè mí. Kò síbi tí mi lè bá yín send ẹ̀ sí. Tó bá jó oyin gan lẹ fẹ́, màá bá yín send ẹ̀. Mo ń send lọ́fíńdà, mo ń send wọn sí abroad, ẹ̀ sí Amẹ́ríkà, sí UK àtọyìn. Ọjà ti tèmi pẹ̀lú ìfẹ́ olùgbàlà, ó máa débi tí bá wọn lọ. Ó dá mi lójú, mo nígbàgbọ́ nínú Ọlọ́run mi. Kò sí nǹkan tẹ́ bá rà lọ́wọ́ mi, ó máa dọ́dọ̀ yín pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Tí n bá ti ṣe mistake address kíkọ o, tẹ́yìn ló dẹ̀ send the wrong address o sí mi, ó máa dọ́dọ̀ yín pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ẹ máa receive package yín. So gbogbo nǹkan tẹ́ bá fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa ṣojú òní tì yín, mi ní wá yín tì. Ẹ patronize mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Tó bá jẹ́ àwọn wig náà ni, mo ti láwọn wig store ìyẹn wà kọ́nà báyìí, àtàwọn jewelries, gbogbo ẹ̀ ló wà. So ẹ pè mí, ẹ wá bá mi rajà. Ojú òní tì yín, ogun òní já yẹn, ní rí bí ẹ ní rí wàhálà láṣẹ Èdùmàrè. Èwo ló tún kù tí mi ti polówó ìtì ẹ̀rọ tí mọ́? So phone number mi òun ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ fẹsẹ̀ yín wá, tẹ́kọ̀ọ́ fẹ́ yọ sí Lady K lójijì, ẹ Google address mi. Tẹ́ bá ti Google Lady K African Store lórí Google, ó máa fún yín ládírẹ́sì mi, á gbé phone number mi gan wá, á gbé ṣọ́ọ̀bù mi wá fún yín. Gbàm, ẹ ti dé ṣọ́ọ̀bù mi. Bó ṣe jẹ́ nìyẹn. Mo wà ṣọ́ọ̀bù látàárọ̀ dalẹ́ ni, àtàárọ̀ dalẹ́ mo wà ń bí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ tẹ notification bell. Bye for now.